Ọlọ́run ti kẹ́sì.
على خير خلق الله.
Ọlọ́run bá ṣe kẹ́sẹ̀ yẹn fún Muhammad.
محمد خير خلق الله، محمد بن عبد الله.
Ànábì tó lóore jù nínú gbogbo ẹ̀dá Ọlọ́run, ọmọ Abdullahi.
الذي أرسله الله رحمة للعالمين بشيرا ونذيرا.
Ànábì tó lọ́run ránṣẹ́ sí gbogbo ayé, ó fi ṣàánú wa ní oní ọwọ́ àtàmọ́lẹ̀ sí wa ká má bàa kọsẹ̀, ká má bàa sìnrìn.
تحليلا
Àfẹlẹ́ yìí lọ.
وتكريما لذات الكرم وذات العزة والجلال رب العالمين، لا إله إلا هو وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير. سبحانك الله.
Mímọ́ ìwọ Ọlọ́run.
من له العزة والجلال.
Ìwọ Ọlọ́run ló ní ọlá, ìwọ ló ní, ìwọ ló nípò.
تبارك الله.
Ìwọ Ọlọ́run lọ́ba tó tóbi, ẹnì kó òdìbò kó tó gorí òye.
من له الجلال والجمال والكمال.
Ọlọ́run ọba ló ní bí tí í ṣe òun ló lẹ́wà, bàbá yẹn ló pẹ̀lú ẹwà, òun ló ní pípé.
ما شئت كان وما لم تشاء لم يكن.
Ntí wọn Ọlọ́run bá fẹ́ ni ó ṣe, ntẹ́ bàbá lóhùn ó ṣe, irọ́ ní pa ìtí Ọlọ́run bá fẹ́ ni ó ṣe.
في هذا المهدر
Láàyè yìí.
وهذا المقام.
Àti ibi tá a dúró yìí.
أحضر بنا روح الرسول صلى الله عليه وسلم.
Ìwọ Ọlọ́run afẹ́ kí ẹ̀mí òjíṣẹ́ rẹ̀ ní Muhammad kó wà nítòsí wa, kó wà lọ́dọ̀ wa.
وأرواح الأولياء الصالحين.
Ẹ̀mí gbogbo àwọn ẹni Ọlọ́run dáadáa afẹ́kọ́ wà pẹ̀lú wa ní yóò sì ti wà.
أحضر بنا اللهم أرواح الأقطاب والأبدال والأغياث.
Ìwọ Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n dákọ̀ nínú ìtàn, àwọn àtùbáàbù, àwọn àbùdárò, àwọn àjìyá ọ̀sán náà ń bá darí ẹ̀mí wọn sí yìí.
هذا الذكر العظيم.
Pẹ̀lú ìrántí ìwọ Ọlọ́run èyí tó tóbi jùlọ yìí.
الموهوب من رب الجلال.
Èyí tó yẹ kó ìwọ Ọlọ́run ló fi ta wá lára látọ̀dọ̀ rẹ wá.
رب الجمال ورب الكمال.
Ìwọ Ọlọ́run ọba pípé, ọba ẹwà, ọba tí í ṣe bó ti fẹ́.
أحضر بنا أرواح رجال الغيب ورجال الحي.
Ìwọ Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni tó fi kọ̀kọ̀ tí ń pàṣẹ, àwọn ẹni ọ̀gá kan bóde, báwa mẹ́rin wọn sí tòsí ní.
حتى نكون من الصالحين.
Báwa náà fi bẹ nínú wọn bá fi darapọ̀ máwọn ẹni rere.
الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين.
Ká fi wà nínú àwọn tí wọ́n bọ́ lọ́run sọ̀rí ayò, àwọn ẹni òdodo, àwọn ẹni tòótọ́, ẹni dáadáa.
الله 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 الله. الله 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 الله. Wa náà lájọ máa ń orúkọ sẹ́ni tí jẹ́ bẹ́ẹ̀ àfi òun náà. Kọ́dà bá a bá lè dìde fọ́lọ́run, àwọn àgbàlagbà nìkan ní kó sinmi. Orí wọn ti ń dìde fọ́lọ́run tipẹ́tipẹ́. Láti fi bá àbá wa ọlọ́gbọ́n ìlú, àbá wa Ṣùháìbù. Bá a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọba tó ní kó wáyé rere, tó wáyé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Allah, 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 Allah. Ẹ dákun, bá ti wí kálukú mú ẹ̀mí kó tòsí. Ẹ jẹ́ á rán ẹ̀mí wa níṣẹ́. Ọ̀dọ̀ ọba tó dá wa. Ẹ jẹ́ á rò jìnnà nípa pé bó la ṣe wáyé. Ta la torí ẹ̀ wáyé. Kí la fẹ́ ṣe nínú ayé? Bó la bá sẹ́nà dé, bó la bàjá sí. Allah, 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 Allah. Allah, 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 Allah. Muhammadu, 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 Muhammadu. Salatullah, salamullah, alayka ya Rasulallah. Allah, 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 Allah. الوحي من كلامك وقبلة وجاهك.
Ọlọ́run.
Kálukú ọmọ kan rẹ̀ sí tòsí.
وأحضروا قلوبكم إلى رب العالمين.
Ikọ́ kan rẹ̀ ọbẹ̀ ń tòsí ẹjẹ́ afọkànsọ́dọ̀ Ọlọ́run mọ́kàn Má rorò kúrò.
لا تسوسوا. ولا تسوسوا.
Ẹ̀sìn má dẹ́jà ẹ má dẹ́gàn má sì èméjì.
حتى تكون الإجابة موجودة لدينا.
Tó fi jẹ́ pé gbígbà àdúrà ti wà níwájú wẹ.
في هذا المحضر العظيم.
Ẹ ibi tá a sì wà yí àyè.
Wọ́n á lè pọ̀ tó báyìí kélé rí nínú àánú wa. Àà kì í sàṣọ Ọlọ́run gbogbo náà láàjẹ́ lérí ibú. Àà kọ́dà kò tiẹ̀ sí lérí ibú kan ní àyà. Ọlá bàbá wa àlífà tí wọ́n tó yìí. Ọlá àfa wa Sheikh Ahmad láti lọrin. Àwọn àgbàlagbà tí ń bẹ níbi tí wọ́n fi irun dúdú sí lọ́hùn tó èdè funfun mọ́ wọn lára. Ọlá àwọn tó kó àdánwò tì àtàmìwò tì tí wọ́n sì bọ́hùn. Ọlá àwọn tí wọ́n rí tí wọ́n ń fẹ́ lọ́dọ̀ rẹ̀ tí wọ́n sì kó lọ́dọ̀ rẹ̀. Wá wọlé àwọn tí wọ́n rí tí wọ́n ń fẹ́ tí wọ́n sì ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Gbogbo àwa wọ̀nyí Ọlọ́run sàṣàánú àwa náà. Kí kálukú ó béèrè nǹkan pàtó lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ kókó. Ọ̀rọ̀ igbó, ọ̀rọ̀ ọjà fi ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀rọ̀ bínú, ọ̀rọ̀ kéta, ọ̀rọ̀ jàmbá fi ti sẹ́gbẹ̀ẹ́ kan. Kọ́wọ́ rẹ̀ lè tẹni tó ń fẹ́ tó jìnnà.
Ó kú mi ọ̀sẹ̀ mi mọ́kàn kó mi èyí ń fún lágbájá lẹ́sìn yìí ń ba lọ́rọ̀ pọ̀ àbúrò wa tara wa láyà mọ́kàn kó ń bẹ́ẹ̀ tó bá pàtàkì lọ́dọ̀ Ọlọ́run ni ó wí.
Ọlọ́run ọlá bàbá wa tó dúró tì wá tí wọn kò wá lọ́mọdé yìí. Bàbá ní sùúrù, bàbá Afẹ́nifẹ́re yóò bá sàlékún àlùbáríkà fún afáṣọ ayé. Bí àwọn ọlá sẹ́fù wa wọn láti lọrin yìí àti ìpìlẹ̀ lọ́run náà wọ́n sàlékún àlùbáríkà fún jàmá rẹ̀ àti gbogbo ohun tó fẹ́ tiẹ̀ torí Ọlọ́run. Torí ń tó fẹ́ lọ́dọ̀ wa náà nù ń tọ́ àṣì lágbára ló ní àwọn amúwá. Ẹ̀yà wọn bá ti dé àdúrà mi ọgbà. Tọ́lọ́mbà wo tiwa ní sípò ní kó bá gbígbà àdúrà rẹ̀ tọ́lọ̀ aláṣẹ lọ́hùn púpọ̀ jù. Wọ́n á wọlá pé àwọn ẹni tí í sin lọ́hùn tẹ́nìkan pariwo wọn bẹ ní àyà. Wọ́n ń gbààwẹ̀ bó ti yẹ, wọ́n ń kírun bó ti yẹ, wọ́n ń ṣàìsùn bó ti yẹ, wọ́n sì sá fún gbogbo tọ́lọ̀ ní asá fún. Ẹnìkan sì pariwo wọn. Wọ́n ní ń pariwo rẹ̀ ní Ọlọ́run ọ̀rọ̀ rẹ̀ bọ́lọ̀ rẹ̀ sì lọ́dọ̀ Ọlọ́run Ọlọ́run nìkan lọ́mọ. Orúkọ lọ́n jẹ́ àṣírí aláfíà. Àwọn làbẹ́ bá ti ṣàdúrà fáfá sọ̀rọ̀ gbogbo ẹ̀ tára ní tọ́wá bí lálẹ́ yìí lọ́wọ́ sàṣì dẹ̀kun fún wọn. Ọlá gbólóhùn táwọn wí látẹ̀kan Allah Allah béèyàn bá wo sánmà tí ń wọlé tí ń wọlé ara àsìkò sí tí ó wí tó ju Allah lọ. Àbí tí ọba tó ń máa bẹ lábẹ́ rẹ̀ ló kù. Ọlọ́run ní Sultan al-Asma. Gbogbo ẹ̀yin ya wa tẹ́ dúró dáadáa báyìí tẹ́ tó àwọn ọmọ yín nínú. Ọlọ́run sábà dùn yín nú kalẹ̀kalẹ̀. Ẹ jẹun ọmọ pẹ́, ẹ jìyà ọkọ, ẹ jìyà ẹ̀sìn, ẹ jìyà gbogbo ẹ̀. Ọlọ́run á jẹ́ ẹ jẹun ọmọ pẹ́ láyé kẹ́ tó jẹ́jú àlùkìyámà. Pẹ̀lú àtòrí bàbá àlífà gbogbo àwọn àgbààgbà tó kù táwọn wò wọ́n dágbà rere ọlọ́mọ fàgbàdà yín láàmú. Wọ́n jẹ́ ìbànújẹ́ lóhun tó kù ìdùnnú ní kẹ́ fi lò ó. Wọ́n wọ́n lẹ́yìn bàbá àtẹ̀yìn ya wa pẹ̀lú àtòrí Amirul Jayshi àti gbogbo ẹ̀ Shababul Din tẹ̀sí dáwà àti ṣíṣe ṣáírù sọ̀rọ̀. Wọ́n fi lórí àfa wa Kọ̀dìríyà tí mo rí mínísì àti gbogbo Kọ̀dìríyà pátá àwọn ìmáàmù alátẹ ìkárí gbogbo àwọn àyèmọ̀. Àfa wa Musa ìkárí gbogbo ẹ̀yìn shabab. Àfa Fàtáyà àfa wa Yàsí tí wọ́n ti ń bí kárí gbogbo àwọn tí atọ́ránṣẹ́ lọ́gbọ̀n mí. Gbogbo àná ní ká dùn àwọn gbà. La ilaha illallah ala Muhammad Rasulullah. Àwọn bàbá wa ní òsì ó túbà lè àmọ́ ẹ̀dá níyàn dáadáa. Allahumma la ilaha illallah.
Wọ́n Ọlọ́run kò sọ́ba ní àfiwọ́.
Allahumma la ilaha illa hu. Allahumma la ilaha illa ant.
Wọ́n Ọlọ́run kò sọ́ba mi ìwọ lọ́ba tó
Allahumma la ilaha illa ana.
Wọ́n Ọlọ́run lọ́ba tó gbé mi mọ́ wà ń bẹ̀.
يا ذا الاسم الأعظم والصفات العظمى، أسألك باسم الذات وذات الاسم وباسم الصفات وصفات الاسم وبنور الذات وذات النور وبسر الذات وذات السر وبذات الغيب وغيب الذات وبذات الشهود وشهود الذات وبذات الحقيقة وحقيقة الذات أن تفعل لنا الخيرات والبركات.
أن تعطينا الولاية وترزقنا القبول.
آمين.
وترزقنا الوصول.
آمين.
الذي لا انقطاع بعده.
آمين.
أرضنا وارض عنا.
آمين.
ولنا فيمن وليت.
آمين.
وأولنا فيمن أوليت.
آمين.
وتولنا فيمن توليت.
آمين.
وارزقنا وأنت خير الرازقين. اللهم اجعلنا من الصالحين.
آمين.
من السعداء.
آمين.
المرزوقين.
آمين.
المباركين.
آمين.
بسر الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
اللهم صل وسلم على عين الرحمة الربانية والياقوتة المتحققة العائدة
ملكة القوم والمعاني ونور الأكوان المتكاملة الآدمي صاحب الأكرفاني البرك الأصحاب منزل الأربع بين أتي لكل متعارض من البور والأواني ونور الكلام الذي ملك به كان قلائدة وكلة المكان. اللهم صل وسلم على عينك الذي تجلى من أوسع الحقائق للمعرف لا وانزلتك من أزكمي. اللهم صل وسلم على طلعتنا من حقيقة الأعظم وذلك بكينك يا نور التلزمي. صلى الله عليه وعلى آله صلاة تعرفنا بها إياه.
Àwọn bàbá wa ni ó fi kalẹ̀, àmọ́ ká mọ́ da àwọn tó pẹ́.
Kafatia.
Wọ́n ní ká ké Fátíhà lápapọ̀.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Èyí tí mo bí àfáwá Ṣuaibu pé kí ni ká wí, kí ni ká sọ. Ìwà àrísì kankan gbọ́ ta pé bóyá kò fẹ́ yàn lé wa lọ́wọ́. Khalifa Ṣuaibu ṣe tuntun náà bí kankan wọ́n jẹ́ pé mo fẹ́ dárò yìí lọ. Ẹ fún un. Ṣé wọn bá tí wọ́n ní bàbá ti fún un? Wọ́n máa di pé sọ́wọ́n ló pèrè ní Khalifa fún àbá torí ọ̀nà tàṣàwò ọgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ kì í sọ̀nà gidi. Kí lọ́nà tàṣàwò fún ọ̀nà rìbá ìyọnu ni. Kí mo rí bí ọyọ́nu ṣíṣe ewu rẹ̀. Kí ṣé wo wá yọnu sí mo rí bí. Káfá yọnu sọmọ kéwú. Ọmọ kéwú yọnu sáfà rẹ̀. Kọ́dà bá àfa rẹ̀ ń bá ń bínú. Kí mo rí bí ọyọ́nu ṣíṣe ewu rẹ̀. Kọ́dà bí ṣéwù ń bá ń bínú. Kí sẹ́wọ̀n náà yọnu sọ́lọ́run ọba tó dáa kọ́dà bí ọ̀tẹ̀ lọ́rùn. Kí àwọn anábì Ọlọ́run lápapọ̀ gbogbo wọn pátápátá. Radu billah wa radiyallahu anhu. Gbogbo ẹ̀dá bá pè ní wòlíì haqiqatan yarda billah wa yarda Allahu bihi aw radiyallahu anhu wa radiya anillah. Bàbá ní rọ̀díyà bìhí ọlọ́ba ní rọ̀díyà ánìwò ọlọ́ àrísígà rẹ̀ nù Kùránì bá ti ṣe ìjọ ọmọ wa kí mu. Olúwa sọ náà Kùránì lórí ìyọ́nú, ìyọ́nú ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lérí ẹ̀yin ìyá wa. Ẹ jẹ́ ayọ́nú sí Ọlọ́run. Bàbá wo wo sẹ́tàwọn wòlíì Ọlọ́run ọba ń ṣe, ṣé wàá Ahmad Tijani, ṣé wàá Abdul Qadir, ṣé wàá Junaidi, gbogbo àwọn ṣéwù tó tún ju àwọn lọ, tí wọ́n kọ́ wọn, tí wọ́n tọ́ wọn, tí wọ́n rì wọ́n. Gbogbo wọn panupọ̀ pé àwọn ajẹ́tìfù mẹ́wàá kan ń bẹ ìbẹ̀rẹ̀ ẹsẹ̀ ní jẹ́ fẹ́ni tó bá fẹ́ dẹni Ọlọ́run. Àwọn ajẹ́tìfù mẹ́wàá kan tó wọ́n ń bẹ ìparí iṣẹ́ ní jẹ́ fẹ́ni tó bá ti ṣiṣẹ́ dógo. Nínú mẹ́wàá ti gbẹ̀yìn làwa rí màkàmù rìdọ́ nínú ẹ̀. Mẹ́wàá tàkọ́kọ́ ní kíni?
Àkọ́kọ́ ń bẹ̀ ní tàkùwé, a gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, Ká máa tú bẹ́ẹ̀ ṣẹ̀, àṣeéṣe ká máa ṣẹ̀, àmọ́ ká máa wá ṣẹ̀ ká máa ṣagídí ni ká máa yí ni máa bí Ọlọ́run nínú.
التوبة.
Ọlọ́run ló ṣẹ̀ ní o, èèyàn ló ṣẹ̀ ní, jẹ́wọ́ mọ̀ ṣẹ̀ ọkùnrin jèmí wọ́n sì tán náà nù. Ẹ̀sìn kì í wá rò kọ́ ọ̀ràn kọ́ mọ́ jẹ́wọ́ fẹ́ tó ṣe. Torí ọmọ àti ọmọ pọ̀ ṣẹ̀ wọ́n náà mọ̀ pọ̀ ṣẹ̀ ọ̀ á tẹ lọ́rùn ọ̀ jẹ́wọ́ fún un. Ẹlẹ́kẹ̀ẹ́ta, Sùúrù.
الصبر.
Èèyàn lè fi débi tí ó dé. Ìgbésẹ̀ kẹta nù.
الذكر.
Ẹlẹ́ẹ̀kẹrin ni ká máa wá àzìkiri, gbogbo ìta ṣe àzìkiri ni. Ó lè gbé wa wọlé, ó sì lè má gbé wa wọlé. Nítorí pé tá a bá ṣiṣẹ́ Ìsìlámù tán lẹ́nu àfi ká ṣe é lára. Àwọn kan ní ìmánu ìṣọ́ra hànà bil àmàlì àfi ká ṣe é. Ṣíṣe náà ni ọ̀wá tó nǹkan sísọ pọ̀. Ìran wa sọ fún mi pé bí ọba ṣàṣekiri tí ọba wùwà dáadáa, ó yà gẹ́gẹ́ bí kásẹ̀tì àbí téèpù tí wọ́n pè ní auto reverse mp. Yóò máa ṣàṣekiri dọ̀tún la mẹ́wàá ní àbí tí náà rẹ̀ bá jọ àbí bátìrì bá lọ. Ládàá kí ni ó gbà? Nígbà tí rédíò ń ṣàṣekiri, ládàá kí ni rédíò wà gbà? Iná yóò wọ̀ ní àbájá náà. Dèdè síkiri ẹni tí ò hùwà rẹ̀ nù. Bá wà lọ alẹ́ mẹ́tọ́gbọ̀n tí ara nù lè rẹ̀ ọba tẹ́ lọ́rùn tí ò tẹ́ wọn náà lọ́rùn. Àbí kó dún ọkọ rẹ nú, kó dùn ìyàwó rẹ nú, kó dùn àfa rẹ, kó dùn ẹ̀gbọ́n rẹ, dùn àbá àbúrò rẹ nínú. Iṣẹ́ ni Islam, iṣẹ́ ni Sufi, kìí ṣe ìsọ nìkan, ìṣe àti ìsọ náà ń pè ní Sufi, kó sọ kó ṣe náà.
العلم.
Ìmọ̀ lọ́kẹ́wú náà wàá ráyè kéwú mọ́ súnmọ́ àwọn tó ké, bó ní kí n pè é, bó ní kí n wí, bó ní kí n ṣe kọ́mọ yá.
الأمانة.
Kó o jẹ́ máa tọ́jú pamọ́ sí ọlọ́dọ̀, má jò di tẹlómi, má sì jò di tiẹ̀.
والوفاء.
Àwọn aṣàdéhùn kan síkà náà là ń gbowó, ọwọ́ tá a bọ̀ ni àdéhùn ni, ní máa tẹ̀lé yín, ní bá rí yín, ní máa tẹ̀lé yín, ní bá rí yín mọ́. Ọmọ àjẹ́ pé ńgbà tó ń ṣàdéhùn tán, àdéhùn ní bẹ láàrin ọkọ láyà, àdéhùn ní bẹ láàrin ọ̀rẹ́ méjì, àdéhùn ní bẹ láàrin olówó síra wọn. Ká máa sọ ká sì máa ṣe gẹ́gẹ́ bá ti wí.
العبادة.
A máa wá sí lọ́run tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí, taratara. Gbogbo àwọn tá a kà yìí, àwọn ní jẹ́ al-maqamat.
والشكر.
Ká máa dúpẹ́, ká máa máa ṣàìmọ́lé pé kò tó kò tó tó bá ti lè gbìyànjú gbogbo tá a kà yìí, òun di súfì òdodo. Ọlọ́mọṣà síbẹ̀ fún wa. Mẹ́wàá tá a kà yìí, bàbá àdìwò ni, ìpìlẹ̀ súfì ni. Àmọ́ màkàsílù rẹ̀ tẹ́ ń pè ní hàl. Tóbi tí a bá ti ń ṣe mẹ́wàá tó kù tá a kà yìí, olúwa bẹ̀rẹ̀ sí máa rí karamat. Àwọn mérekù ọmọ ṣẹlẹ̀, yóò máa sọ̀rọ̀, yóò máa ṣe, yóò máa rí nǹkan táwọn yòókù rí, yóò máa bínú, Ọlọ́run máa bínú, tí n bá ti yọnu, Ọlọ́run máa yọnu, Ọlọ́run ṣàṣebẹ̀ fún wa.
التوكل على الله.
Àkọ́kọ́ gbèsè ti hálù àhàwálù ní àtawakkul ala Allah. Lóòótọ́ ológun ń bẹ, àjẹ́ ń bẹ, oṣó ń bẹ, mèrè ń bẹ, wòlíì ń bẹ, àfà ń bẹ. Ọlọ́run pè wọ́n ní al-mudabbirati amra, tí wọ́n yí nǹkan padà láyé pẹ̀lú màsí Ọlọ́run. Àmọ́ a mọ̀ pé wọ́n ń bẹ ní àwa ní gbọ́kànlé wọn. Ọwọ́ àgbọ́kànlé pé ẹni wọ́n rán wọn ṣẹ́ gan-an, òun ló lè ṣe gbogbo ẹ̀ tí sọ́lọ̀. Ẹ lè máa jáwé, lè máa jégbò, ọkàn rẹ̀ wá ní dúró bíi pé òun yóò ṣe é. Bí ọmọ kan jẹ́ wàsílà báàsì. Kí n má jòkó, kí n má sọ̀lẹ̀ làáfi jàre òsì. Náà ni ó máa jẹ́ pé à ń ṣáájú ológun ń bẹ, alágbára ń bẹ, aláwo ń bẹ, kálukú ń bẹ, kò sẹ́ńtì òsì. Àwọn ò lè ṣe kankan lẹ́yìn Ọlọ́run. Lórí pé nǹkan ń ṣe àwọn náà tí wọ́n lójútu ẹ̀. Tawakkul, husnu tawakkul ala Allah. Àtàwákùlù tàwáwì ìgbára lọ́lọ́run wọ́n yàtọ̀ fún tàwákùlù. Tàwákùlù oníṣàdá òun ni pé gbìyànjú sagbára mọ́sọ̀lẹ̀ ọ̀wá dúró tọ́lọ̀. Tàwákùlù oníṣàdá. Àmọ́ tàwákùlù onímọ̀dá òun ni kọ́ máa ṣe kankan kọ́ máa lọ sùn wá pé gbà náà Ọlọ́run yẹn ẹ̀. Táyà ju kí ni táyà kò sọ̀rọ̀ wọ́n á sùn. Táyà yẹn ju ẹ̀ ìjọba yẹn ju ẹ̀ sí wọn náà bára rẹ̀ bẹ̀. Ọlọ iṣẹ́ ni Tó bá sì dọ́jà tó gbọ́jà kalẹ̀ tán, ó tún wá polówó kí ẹ máa bọ̀. Bọ́ọ̀ bá polówó, ẹni tó gbégbé kalẹ̀ tí ń polówó wọ́n ra tiẹ̀, wọ́n tún wọ́n ra tiẹ̀. Lórí ẹnu tí ń polówó náà, ó ń gbìyànjú náà nù. Ẹni tí ò ṣiṣẹ́ kan tó wá lọ́wọ́ ń bẹ tàwa kúlù nù. Àbẹ́ni tó gbìyànjú tó lo oko tó lo odò tó tún wá ṣe nígbà tó ń ṣe dàbára aláàlí tí ì ṣe aráàmù ń sì ń gbàwẹ̀ tí ń ṣàìsùn. Ọ̀rọ̀ ọlọ́wọ́ gba bẹ́ẹ̀, àfikàbẹ̀ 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 tawakkulu nù. Fa idha azamta fatawakkal ala Allah. Násìnù idha azamta, tí wọn náà bá dààmú rè tán, kí n tún máa dààmú rè tọ́ yọ̀lẹ́ ní jẹ́ bẹ́ẹ̀ ẹ ti bẹ́ẹ̀ létí ọ̀nà ló gidigidi. Fatawakkal ala Allah. Ọwọ́ alọ́lọ́run ní bẹ́ẹ̀ gbà náà. Ní ẹ̀kọ́ lọ́run bẹ́ẹ̀ kọ́ lọ́sọ̀ tó sì máa lọ fi okùn ọ̀gẹ̀dẹ̀ ọmọ fi gọ̀kẹ́ olóhùn èmi ń fọlọ́ sọ tó wà bí ọ̀wá tọ́.
والاستقامة.
Káwá dúró déédéé níbi a òdodo ni wọ́n máa bá lọ́dọ̀ rẹ pẹ̀lú ọkọ rẹ pẹ̀lú ìyàwó rẹ. Ọ̀la ìgbà bá nǹkan tá n ká lè ní ẹ bá lè ṣe kí la ilaha illallah 100 kan péré lọ bá fà ó ní wùsùlù dáadáa ó débi tó lọ. Àwọn bàbá dúró déédéé pẹ̀lú wa yìí tó wà lọ fẹ́ gbẹgbẹ̀rún ẹgbẹ̀rún ẹ̀.
الرضا.
Àwọn tí ń ṣépèlé ọ náà ni ó máa já ọ. Oníwà rẹ̀ ọ̀dá sí wọn. Àwọn rẹ̀ ọ̀dá sí ìyàwó, kọ̀dá sọ́kọ, kọ̀dá sáfà rẹ̀, kọ̀dá sí kíní. Àwọn ni wọ́n fa níta yẹ wọ́n fọ̀ pa. Náà.
الرضا بالله.
Àrídọ́ billah. Àwọn àyọ̀rọ̀ sí gbogbo ńtọ́lọ́ bá ṣe lẹ́yìn ìgbà tó gbìyànjú tán. Tó wá ṣe tó wù ní. Ọwọ́ ayọ̀rọ̀ sí gbogbo àwọn ti gbìyànjú gbogbo tó bá wá ṣe gbà náà àjẹpẹ́ tó wù ú nù. Ẹ̀sìn ní kú lọ́dọ̀ ẹ̀. Wọn la fẹ́ fi ṣe ojú ọ̀rọ̀ wa àrídọ́ billah. Ayọ̀nusọ́lọ̀. Ó ṣe tó dùn wá bí ó ṣe tó dùn wá káyọ̀ ọ̀rọ̀ rẹ̀ tẹ̀ gbà bẹ́ẹ̀ kò sí bá bínú. Kò sí bá yá ọ̀rọ̀ mo gbà wẹ̀ mo fẹ́ kú kọ̀ọ̀rán. Olórí àgbà òkú wọn bá ti gbà wẹ̀ àdúrà rẹ̀ ó gbà, wọn bá ti ṣàìsùn àdúrà rẹ̀ ó gbà, wọn bá ti ṣàdúrà rẹ̀ ó gbà. Àwọn ṣe é ṣe é ṣe é ṣe é ṣe. Olúwa máa rò pé àbí kí n kú lọ́dọ̀ rẹ̀ kí n gba bòmí lọ ni. Ayọ̀nù sí kádàrá ká gbà fọ́lọ́run. Ayọ̀nù sí kádàrá ká gbà fọ́lọ́run.
Káfàrà máa ń tọ́ba mi ní ìṣètò sílẹ̀. Káyọ̀nù sí kádàrá ká gbà fọ́lọ́run.
Ọmọ tí ó kójú wa lọ kò sí kankan àdúrà gbà náà ni. Àbúrò rẹ tọ ránṣẹ́ tọ rán lè wí tọ kọ́ níṣẹ́ wọ́n lọ sanwó lọ fi lọ sí fírídọ́ọ̀mù fún. Lójú rẹ wọ́n fi gbé ìyá rẹ̀ wọlé àdúgbò pé ńgbà wọn bí ọtọ́ yẹ́nyẹ́nyẹ́ lẹ́yìn lẹ́yìn wọ́n bí wọn. Tábàtàbà lọmọ náà ń ṣe kiri ní ọba máa ra mọ́tò ní ọba máa kọ́lé ìwọ́ tó tọ̀ dàgbà ò tí ì ṣe kankan. Ayọ̀ ló ń ṣe kádàrá. Bàbá Sùwébù ti kó wájọ yìí kí ẹ máa gbà Sùwébù náà. Ẹnu bó ń jẹ́ pé Sùwébù náà ò tún já lọlẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé Sùwébù ni wọ́n ń ṣe àbọ̀lọ́? Ẹni lápá tó ti tó lè ru gbogbo wa èyí tó tún lè ru bẹ́ẹ̀ sì dàbí jòkó. Ọlọ́run á ní òwúlẹ̀ lágbára ní n ò fọ́ ọ sí. N ò fọ́ ọ sí. Ẹni ẹ̀yin bá bínú ẹ̀ pé kò ní rí nǹkan ṣe, Ọlọ́run á ní sẹ́ẹ̀ tí ń bínú náà yóò wá sí lójú yín tẹ̀ fi rí nǹkan kan ṣe. Àfi ká gbà fọlọ́run.
Fọ́jọ́lá mọ̀rí rẹ̀ ni kò gbà fọ́lọ́run. Kò sì jẹ́ ní kejì rẹ̀ kó gbà fọ́lọ́run. Ó lè jẹ́ tá a fẹ́ tàbí dàkejì. Kàyọ̀nù sí kádàrá ká gbà fọ́lọ́run.
Èrò àwọn ẹ̀dá ni pé kí ni mo wá ṣe láyé, kí ni ń dààmú sí dájọ́ tí mo ti mú ló gbogbo ẹ̀, ìdání àfin, ìdání àwẹ̀, ìdání àjò, kọ́lé ìdání àmì. Kọ́lọ́wọ́n bá tiẹ̀ fi hàn ọ́. Yóò wá fi hàn ọ́ náà pé èyí tá a ní ọ̀dà òun náà ti jẹ́ àràmù náà bọ́ bá wá jẹ́ tá Ọlọ́run á ní kò ní bọ́ sí i. Yóò máa tún ọ pé báyìí mo sùn wọ́n sì ti nígbà mo tiẹ̀ tún wá ṣe tán kò tún bọ́ sí náà. Ọgbà fọlọ́ ni. Kọ̀yẹ̀mí náà lẹ́gbọ́ alájọ́ wí wá bá ti gbà bá bá ti gbìyànjú bí a bá bára wa tá a bá sùn tá a bá jí kí láti ṣe. Ẹ lákùn tí a bá sùn lálẹ́ àná tó jí sísá àlejò kìkì kí ni ó sì ṣe. Nígbà tá a sùn tá a jí tá a tún dípa lálàáfíà, Ọlọ́run ní Mo ti kírun fún ọ, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ, ìwúlẹ̀ fún bàbá ti júlẹ̀ fún ó nẹ́sìn. Nínú àwọn màkàmá àti àwọn ẹni Ọlọ́run tó lágbára jù, tó lágbára jù, èyí jẹ́ kan bẹ́ẹ̀, àrídà. Èyí tó tún lágbára bẹ́ẹ̀, al-ikhlas. Ó ṣòro sí ee, ó ṣòro sí. Kí ni jẹ́ ikhlas? Ṣíṣe mímọ́ pátápátá. Táwa bá ìwà rẹ, táwo iṣẹ́ rẹ, táwo rìn rẹ, tí ó wà neat, tí ó clean, tí ó plain, yóò mọ kangakanga lọmọsá yọ̀dá bẹ́ẹ̀ fún wa. Náà.
Àlìjúùdù.
Ọrẹ títa, gbogbo tó bá ní kọ́ ọmọ pé sẹ́ẹ̀rù tí mo ní, ìkéwú tí mo mọ̀ yìí, oògùn tí mo mọ̀ yìí, agbára mi yìí, èmi nìkan kọ́, wọ́n tọ́jú ẹ̀ sọ́dọ̀ mi kí n fún àwọn tó bá wà wà ní.
Wàsídìkù.
Ọyọ ọ̀rọ̀ lọ́rọ̀ rẹ̀.
Wàlìjihad.
Wọ́n á ní pé ojoojúmọ́ lọ́wọ́ máa ṣe tọ́lọ́ pọ̀ sọ́tò.
Wàlùwàrà.
Àṣàjẹnu kò sí jẹkújẹ mọ́, àṣàjẹ títà, àṣàjẹ tinú, ọ̀nà yìí àwọn ọ̀nà nu nǹkan ní agbára. Àmọ́ lórí rẹ̀ lọ ìyọnu Anabi sallallahu alaihi wasallam, ike àtọ̀là kó máa bá lóhùn àdìsí kan wá fún wa tá a lè rẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀.
قال رسول الله صلى الله عليه وسلم: إذا أراد الله بعبد خيرا أرضاه بما قسم له. إذا أراد الله بعبد خيرا
Ẹni ọlọ́ba gbèrò rèrò tó bá gbèrò dáadáa fún láyé, ọkùnrin ni àbóbìnrin.
أرضاه بما قسم له.
Ọlọ́run jẹ́ kí inú rẹ̀ ó dùn sí tá a bá pín fún un.
ومن
Ẹni ọlọ́run bá ní ó kéde adi tó kéde adi náà ni. Tínú ẹ̀ bá dùn sí, wàláhì yóò sì ń ti jámẹ́ ó sì. Ẹ gbọ́dọ̀ tóbi. Ẹni ọlọ́run bá pín fún ìgbọ́jẹ́ pé primary ni ó kà láyé. Yóò wá lọ, yóò wá pọ̀, yóò sáré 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 nínú kí bàbá rẹ̀ má rówó díẹ̀ lọ secondary, nínú kí ìyá rẹ̀ má rówó díẹ̀ lọ. Kí pàwọn náà fẹ́ bẹ́ẹ̀ o. Bọ́lá ti tóónù pé bàbá rẹ̀ ò ní rówó, ìyá rẹ̀ ò ní rí. Primary nìkan lọ́ka, òun máa pé bàbá àwọn ọ̀tọ́hún, ìyá àwọn ọ̀tọ́hún, lọ́wọ́ amúra gidigidi. Ìmúra àwọn àjẹsábà bíi kó débi tí ò rò pé òun ó dé. Yóò wá ní nǹkan láyé ju yunifásitì lọ. Níjọ́ òun ó tiẹ̀ dàrú lónìí, ó yanjú gidigidi. Àyẹ̀mọ́ yunifásitì ní gọ̀kadà yìí. Tọ́ba tó rọ́kadà gùn ṣé ó tún dáa. Yunifásitì nífa. Ẹni tí wọ́n ń bínú tí ń gbọ́ wọn àwọn iléèwé tí wọ́n ń kọ́lé, wọ́n ń lo mọ́tò. Yunifásitì wọn fọ̀kadà rẹ̀ òun kò ní o, ọ̀gbọ́dọ̀ bàjẹ́ o, yóò jíṣẹ́ ní o. Ìyọnu sí kádàrá ọ̀dà púpọ̀ gbogbo mọ́tàbà tí a bá wà láyé yìí, tí ọba yọnu sí tọ́lọ́run sí kọ́lá kó di wòlíì, wòlíì ẹ̀yẹ ní ọmọ jẹ́.
وقال صلى الله عليه وسلم: من رضي من الله بالقليل من الرزق.
Ẹni bá lè yọnu sí kínkínní tọ́lọ̀ fún àwọn ẹgbẹ́ rẹ̀ ka mílíọ̀nù, obìnrin ni wọ́n náà, obìnrin lòun náà wá wò pé Àlàkẹ́ ó pé nǹkan mi ní ṣé bá a ṣe ṣe yìí náà ní ṣe kì í ṣe wo àwọn tó lóun náà ní gbé nǹkan mi bá tọ̀dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ o. Kó yẹ nìkan bá ti ṣẹ́kù lógìkì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tètè yá yọnu, kódà ò ní ní pírọ́blẹ́mù, ọkàn máa jẹun ọ̀fẹ́ lọ ni. Inú rẹ̀ ó sì máa dùn, ó sì máa sanra, ò ní rù. Àmọ́ Àlàkẹ́ oró òun bínú, Àkànkẹ́ orí òun bínú, kíni Àgbékẹ́ orí òun bínú, ta lọ́wọ́ àjẹ òní ní kẹ́kẹ́ jẹ́ nu.
من رضي
Ọlọ́run ló fún wọn. Ọba tó fún wọn náà yọ́nú sí pé bó ti ṣe tiwọn nu. Ìyọ́nú sí ntọ́lọ́mbà ṣe ọkàn wà fà, ó sì kan ọmọ kéwú, ó sì kan gbogbo ẹtí bẹ láyé. Lórí yẹn lè kí owó kéwú ayé náà kọ́ má sì rí dọ̀nù máa lọ nínú gbèsè ayé, kò ní tẹ́ lọ́rùn, yóò tún lókun kìíní kan okùn kìíní ìdààmú jẹ́ àdààmú tí èkú nù. Ẹ̀yìn bá ti pé mi tọ́lọ̀ ń pè mí sí yìí.
رضي الله منه بالقليل من العمل.
Ẹni bá yọnu sí thousand tí ń kà àbí hundred ní àní, ẹlòmíì hundred ní àní tiẹ̀ kàjú hundred lọ láyé, ẹlòmíì thousand ní àní, thousand ní ọmọ kà èdè mílíọ̀nìyà Ka mílíọ̀nù yóò kẹ́ dàbò títí mílíọ̀nù ń bò wọ́n tiẹ̀ máa kà á. Àmọ́ tàùsàn níyà tọ́lá lùbáríkà tí ń kọ́lé tí ń bímọ kí ni wọ́n á kí mílíọ̀nù à ń bẹ tí ò ṣe nǹkan kan tó yẹjú láyé. Torí kò sí rí dán bẹ́ẹ̀. Ọlọ́run ọ̀yọ́nú sí òun náà yọ́nú sọ́lọ́ wọn Ọ̀yọ́ yóò wọn ọ̀jọ́ yọ́nú síra wọn ni. Wọn ò pàdé lórí ìyọnu. Ẹ gbọ́dọ̀ Ọlọ́run ọba mi ti sọ pé lam yakuni alladhina kafaru min ahlil kitabi wal mushrikina munfakkina hatta ta'tiyahumul bayyinah.
رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة.
وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Ìkìláàsì.
ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية.
إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية.
جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا. رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه.
Radiyallahu anhum wa radu anhu. Okùn kí méjì ọ pàdé. Radiyallahu anhum òdìdí ọ̀rọ̀ ni. Wa radu anhu òdìdí ọ̀rọ̀ ni. Iṣẹ́ tí mo fẹ́ ká ṣe nìyẹn, ẹ̀yin ìyá wa ẹ dákun. Bẹ́ẹ̀ ni ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi tá a jọ ń rìn lọ́nà. Tá a sì sọ pé a fẹ́ bá wọn kan rìnrìn tí wọ́n. Ọ̀kan kan mi tó kù ní bóun ni a ṣe rọ̀díyà tí ń tọ́lọ́ ń bá ṣe fún wa àbí fẹ́ni kejì wa, ọ̀dà wa bí ọ̀dà. Bóun la ṣe yọnu sí ń tọ́lọ́ ń bá ṣe tá a gbà, tá a bá ti gbà ìsinmi dé o, bá a bá ti gbà Ọlọ́run dẹ̀ retí ká gbà ní sẹ́rí táwọn wá tó ń dùn wájú yẹn ń bẹ́ ń tòsí lọ́dọ̀ rẹ̀, ó lè ṣe ní at any time. Ṣùgbọ́n gbígbà tá a gbà ní ń jẹ́ á máa dààmú, ń jẹ́ á máa dààbò, ń jẹ́ á máa ṣe fìtínà. Kọ́dà ń bí náà kàlí náà kó kì í náà. Ńgbà tí wọ́n nìkan ní sẹ́wù mọ́kànlá àìgbà fọlọ́ ní bá. Ọ̀kan ọ̀dọ́mọ nílẹ̀ yìí, ọdún nìkan lọ́nà kùsàǹgà, ọdún nìkan lọ́nà kínní, ọ̀gẹ́gẹ́ tó bí sẹ́wù bá sọ̀rọ̀ fún ọkùnrin tẹ lọ́wọ́. Orójú rẹ̀ ò gbé ibì kan tí obìnrin ti ń kọ́kọ́ kiri. Yàrá bá àwọn àzọwákò ẹ̀zọ́kù zọ́kù tó ní múta àjìdá. Bí wọ́n lè bá ń bá a lò pọ̀ yóò ní bí àbákàbíjì máa ṣe é nù, àmọ́ kọ́ dàbí dàrẹ̀ mú. Òun ló kó rẹ̀ sí wàhálà torí ti tó àwọn àzákàrí wò káàkiri. Ìbá ti mú lójú ojú kan njẹ́ ọmọ rántí èkó nù. Síbẹ̀ ni, àmọ́ màtọ́tọ́ ìwò tọ́tọ́tọ́ ó ti dá àmọ́ lọ́tọ́tọ́ ó ní sinmi o.
رضي الله عنهم ورضوا عنه.
Ẹ dákun ẹ yá yẹ wo ẹ̀yà àtàjọjọ́ ọmọ kéèké ìjọta tí ì máa jẹ sàláàdì. Ẹgbẹ́ bá náà là ń jẹ àtàwọn ẹ̀yà wa àti yín àti àmàlà. Agbádùn ẹ̀ ní a bá gbóúnjẹ mi fún àjọ náà. Ilé yóò dàbí àmàlà. Àmàlà ní ẹgbẹ́ wa olú ẹ̀kọ́ kan balẹ̀ ọmọ sàrà ó sì lálàáfíà ọkàn ọkàn rẹ̀ ó sọ̀kan. Àwọn màtá ti dé kó tá ń lọ bá tá ń lọ táwọn ajẹ sàláàdì náà jẹ́ kínní. Ọ àdá oúnjẹ rú máa lọ. Ó sì ti dà láfíà náà rú. Ńgbà tá a máa tiẹ̀ sí ìdẹ́kun ńgbà tá a mẹ́lẹ̀ yìí tá a ti dágége. Èmi lóògùn kankan o. Kò sí pé ńgbà náà àmì kìíní kan, àmì tọ́níkì kan, àmì tábìlẹ̀tì kan.
Láà nígbà tá a wá dọ̀hún tó jẹ́ mẹ́ta tí tábìlẹ̀tì mímí wá mọ́ra. Báàgò lára mímu nísìnyí o, bí tábìlẹ̀tì láàmì ni bí tọ́níkì ní ọ̀dà. Àwọn ẹ̀sùn tó bàbá lòun ó mu ojú rẹ̀ gbé nìkan. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀rọ̀ láyé tí yẹn bá fọ̀rọ̀ rẹ̀ síbi kan ṣoṣo lọ́nà làáfíà. Àmọ́ bó ti ń bẹ́ ní ìlọ ń bẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀ ti ń bẹ́ ní tọ́ màmá ti ń tẹ̀kù náà torí o nǹkan pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tó mọ̀ rí. Àmọ́ bàbá akínwó ìyá kalí bí ní ànífà fitratallahi allati fatara an-nasa alayha. Ó ti jẹ́ mi, èyí wọn tó yà lọ́bọ̀ mi. Ọ̀kankan bí tá a fẹ́ lónìí radiyallahu anhum wa radu anhu. Kúrò láti yọnu. Mo tẹ̀ tó fẹ́ sọ àṣírí kan báyà bẹ́ẹ̀ ni àfa Amadu wọn jẹ́rìí. Sheikh Ahmad. Sẹ́rí àti ẹ̀ bá ń sàkálọ̀ ìgbà náà ní máa lè. Ìgbà tó ń bá ń sàkálọ̀ pé ilẹ̀ á pè ilẹ̀ ó pè wúradà. Fẹ́ni tọ́lọ́hún bá fẹ́ lò. Fẹ́ni tọ́lọ́hún bá fẹ́ lò. Ìkànnì àwọn sùyúkù wa sọ wípé bí ẹ bá fẹ́ kó ní makamul jalali yóò bọ́ sí makamul jamali yóò bọ́ sí makamul kamali. Àwọn sẹ́ńtẹ́ máa ń fún wa pé sábà yìí sábà yìí wọn mádìkàlù àti wọlé ni kí ló kàn nù lé àdáwò ló kàn nù lé àdáwò ló gbẹ tí ó kú ní chairman local government tọ́fẹ́ wa bọ́ sínú yóò di ṣe kíníọ̀nà house of rep lọ́fẹ́ bọ́ sí irú ìdáwò tí wọ́n ṣe fún un nígbà tí ó fẹ́ bọ́ sókè òun yóò ju ti kọ́dà owó tí ó sì ná náà yóò ju bẹ́ẹ̀ lọ tówó tó gbà náà ń kọ́ yóò ju tìjọ́ ní nǹkan.
رضي الله عنهم.
Ká ló ń bọ́ sí màkàmà rìdọ́ màkàmà rìdọ́ ó wà nítòsí tó sì jìnnà kí ni obi lọ́wọ́ nítòsí ẹni kọ́kan fúnra rẹ̀ sùúrù ni. Tọ́ ẹni Ọlọ́run bá gbé jù mí lọ mo fara mọ́ bọ́lá bá lèmi náà kọ́lé mo fara mọ́ bọ́lá bá lèmi náà lo mọ́tò mo fara mọ́ àmọ́ ọ̀nà yìí kò ní bọ́ wọn ò ní mọ́lọ́run méjì ẹ̀ ó ti yọnu ó ti yọnu ọ̀rọ̀ di ànìbò òun náà wà nítọ̀ èmi náà fọ́ ní ntọ́ fẹ́ nígbà tí wọn náà ti gba ní tí mo fẹ́ èmi náà fún ọ náà ní ntọ́ fẹ́. Odidi ọ̀rọ̀ ni o ní ẹ̀ lọ gbogbo mọ́sálì tó lọ Libya tó lọ gbogbo Saudi papọ̀ tí ọba sí rí ìdánwò ọkàn rẹ̀ yóò balẹ̀ bàbá rẹ̀ jẹ́ yóò balẹ̀. Bí ẹ pé ìdánwò bá mẹ́mẹ́ ìyá kéwúlẹ̀ ìta tó lọ kébi ká wá dé alẹ́ tìlú wọn tìlú bàbá wọn ìlú ìyá wọn ọ̀dà mọ́ kò sí ìdán bẹ́ẹ̀ ni ojú kòkòrò ni bá a bá ti ṣe táwọn bàbá wa fi wá ìdẹ́nà tó fi délé kẹ́hùn mọ̀fara mọ́ ntí ó ti tán àmọ́ kò sí rídọ̀ ńbẹ kò sí ìyọnu ńbẹ àìsí ìyọnu ńbẹ náà ni ó jẹ́ káwọn pẹ́sidẹ̀ntì wá pé táwọn ṣe tó ọ̀yẹ́ kí Jonathan gbé alhamdulilayi bí bá ti sọ̀kalẹ̀ eléyìí ẹ̀jẹ̀ ń sinmi torí Mandela ṣe bẹ́ẹ̀ Mandela nílùú wọn kèfèrí sì kèfèrí funfun kí gbogbo ayé wa sọ̀rọ̀ rẹ̀ dáadáa. Kálukú wọn ló tún fẹ́ lọ sí wọn fẹ́ lọ sí àìnírìdọ́ àìníyọnu ni kò tó wọn. Àìsí tí ọba ti tó ni o, ìbá jẹ́ kèfèrí dúdú, ìbá jẹ́ funfun, ìbá jẹ́ mọ̀nà, ìbá jẹ́ fìkì, ìbá jẹ́ ṣéwù, ìbá jẹ́ kútùbù, ìbá jẹ́ ṣége, tó bá wọ̀ jẹ́ tí ọba ti sí ìrìdọ́ mi ọ̀rọ̀ rẹ̀ kò sí sinmi. Radiyallahu anhum wa radu anhu ọ̀rọ̀ ni. Ẹ dákun bóòlù méjèèjì ó ṣe pàdé. Ìgbà míì ń bẹ Ọlọ́run a máa rọ̀díyà anil nas anil khalq. Tí kálíkù ò ní rọ̀díyà sọlọ. Tọ́lọ́wọ̀n fẹ́ràn wa láti mùsùlùmí. Ẹ bá dá mi lóhùn. Ṣé kìí sọ̀rọ̀ Ọlọ́run orí Ọlọ́run ní Islam?
Orí ni sà.
Ṣé kìí sọ̀rọ̀ Ọlọ́run ní mímọ́?
Orí ni.
Ṣé kìí ṣe ọ̀rọ̀ Ọlọ́run ní tasawuf tá à ń ṣe yìí?
Orí ni.
Ṣé kìí ṣe orí Ọlọ́run ní ká máa rí jẹ ká máa rí mu?
Orí ni.
Tọ́ba àbùkà tí ètí ìṣe ẹjẹ́ àgbà yìí tó ṣe ká dúpẹ́ sí yìí náà.
رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه.
Máa rọ̀ bí abil kọ̀lílì ẹni Ọlọ́run bá ní ọ yọ́nú sí nkínkíní tọ́lọ̀ ń bò ń. Èmi náà sá ní àwọn kan ní ọ̀sá ní àwọn kan ní ọ̀rá sọ̀wọ̀ kan ní òrílẹ́gbẹ́ ẹnìkan ní ọ̀rọ̀ ọmọ bí ẹnìkan ní ọlọ́kọ ẹnìkan ní ọ̀láya. Ètò Ọlọ́run ṣe fún mi inú mi dùn o èmi náà ń bẹ láàrin èèyàn àdúgbò èèyàn ti pọ̀ tó mo ní nǹkan kan nú ayé yìí wọ́n dá mi mà. Ó tó mi.
منه بالقليل من العمل.
Ẹnu níwọ̀n tó.
Tó bá gbà Ọlọ́run àgbà lọ́wọ́ rẹ̀ nítorí pé wọn náà fara máa ń tí ò tó ọ tó fọ ọ mà pé ò tó ọ ẹ dákun sọ́lọ́ wọn mọ̀ pé ò tó wa ni. Kájẹ tàárọ̀ ká mọ́rí tọ̀sán jẹ tọ́sẹ̀ yẹn ni kájẹ tàárọ̀ tọ̀sán kó talẹ́ ká mọ́rí tọ́jọ́jọ́ yídì ká tó wọ aṣọ ọdún ta sójú rẹ̀ fọ́ ni ebi kò túbọ̀ rí ọmọ àmọ́ àmọ́ di orí ni láti wo pé kí ló ṣe sí i. Ilé kan tó ń tún gbé náà tó jẹ́ lé bàbá rẹ̀ ní tó ń jò òróró kan. Àbúrò rẹ̀ kan ládùúgbò tó àwọn tẹ́ ń fa tó ń bọ̀ ń tọ́rọ́ tọ́rọ́ jọ tí ń lọ lé wọn kọ́ pẹ̀tẹ́ sí. O sì rí páànù tẹ̀ kan lé bàbá rẹ̀ tí ń jò. O sì kó mọ́sálásí òkú òǹkíní ọ̀sẹ̀ lọ ó sì ń gbá o. Ọfẹ́ wo tó ṣe náà ni. Èyí ń lọ pọ̀ jù lára wa ní àyín. Ẹni tí wí ń bá wí lọ pọ̀ jù láàrin wa pé wàláhì tí ń ṣe mí làwọn àbá ń sọ lọ́wọ́. Ẹnu kínkínní tó kù ni pé sábì yọnu sí pé mo fara mọ́. Ààwẹ̀ tó gbà tí ọ̀dà òun náà wà gbà yọ gbà lẹ́sìn. Irun rẹ tí ò tó yọ gbà lẹ́sìn. Ọ̀rẹ́ wà padà dà. Ẹ sàmí.
وقال صلى الله عليه وسلم.
Ànábì tó ń sọ pé.
إذا أحب الله عبدا.
Ọlọ́run bá fẹ́ràn ẹrú kan dáadáa.
ابتلاه.
Àdáwò ni ó kó tí o.
فإن صبر اجتباه.
Wọ́n á lè ṣe sùúrù pẹ̀lú tọ́lọ́run bá fi kàn án ìjìtà bá wùyọ́ fà á mọ́ra.
وإن رضي اصطفاه.
Wọ́n wá ti yọ́nú sí tọ́lọ́run ṣe ìsìtàfáwù ó ti dẹni mímọ́ nù. Ọwọ́ mi náà Mustapha al-akhyar. Ó ti bọ́ sínú àwọn àkàyàrú. Àkàyàrú sì ju àbúrárù lọ. Àkàyàrú ju mukarrabuna lọ, mukarrabuna ju àbúrárù lọ. Àwọn àkàyàrú làwọn tí ìbínú sọ́lọ̀ mọ́. Àwọn àbúrárù máa ń yọ̀. Àwọn mukarrabuna wọ́n kíáfù, wọ́n ṣọ́ra. Àmọ́ àwọn àkàyàrú ni wọ́n pegedé, wọ́n fi gbọ́rọ̀ jẹ́ ká. Àwọn èyí kàrọ̀ sọ́lọ́run, wọ́n èyí fẹjọ́ Ọlọ́run sùn. Gbogbo ẹni ń rojọ́ kígbe ẹgbàá mi o, ẹni báyìí ń fẹjọ́ Ọlọ́run sùn ni, wọ́n fẹjọ́ Ọlọ́run sùn káàkiri, ta ló fi sùn? Ẹni tọ́lọ́run hàn lé mọ̀ ní wọ́n náà tó lọ fẹjọ́ sùn. Tí ọ̀rọ̀ kò tí ì rójú tó ara ẹ̀ tó wá lọ fẹjọ́ Ọlọ́run sùn. Kí ló ṣe fọlọ́run? Òun kàn jẹun lára rẹ̀ báàsì yóò sì mẹ́nu kó kí ni ọmọ lọ torí kò sí ní ó ṣe sí. Kò rí nǹkan kan ṣe sí tara ẹ̀ náà. Kò sí oògùn tó ran ayé yìí yọnu lọ. Oògùn tó ran ayé yìí pátápátá ní kí ni ká yọnu sí kádàrá.
Ká gbà fọ́lọ́run, ká yọ́nú sí kádàrá, ká gbà fọ́lọ́run, ká fara mọ́ ń tọ́ba mi tí ń ṣe tó sílẹ̀. Ká yọ́nú sí kádàrá, ká gbà fọ́lọ́run. Bó jẹ́ lábàárí rẹ̀ ni kó gbà fọ́lọ́run. Kò sì jẹ́ ní kejì rẹ̀ kó gbà fọ́lọ́run. Ó lè jẹ́ tá a fẹ́ tàbí dàkejì. Ká yọ́nú sí kádàrá, ká gbà fọ́lọ́run.
Ọlọ́run wá lè gbé ọmọdé sí màkàmù rídọ̀ láì ti gbọ́wọ́ wíìlì. Ẹni tí ó kéwú Ọlọ́run lè gbé sí màkàmù rídọ̀. Tẹ́ni tó kéwú lọ gba wíìlì tí ó sì wá tí ó sì ní dé màkàmù. Ẹ máa wá rí lára rẹ̀ pé ó kò àfa alágbájá ọmọ kéwú à àmọ́ kò gbà fọlọ́run. Kọ́wù ṣé ní tí tó ń bínú sí lélẹ́yìí. Kí ló wá kéwú sí? Ṣebí ṣé wù wọ́n sì pé ẹ wo iye mòrídìí rẹ̀, ẹ wo iye sáwíà rẹ̀, ẹ wo iye lékéwú rẹ̀, káwọn akúgbọ̀rọ̀ yìí làáfà alágbájá ń bínú sí. Kò dé màkàmà ìdán ni, kò dé màkàmà ìyọnu ni. Inú rẹ̀ ni òdùn, kò tẹ́ lọ́rùn ni, kò gbà fọlọ́run náà ni. Ìyá oníyọ̀, ìyá aláta, ìyá oníṣu, ìyá elélùbọ́ gba àwọn ìyá tó jòkó yìí, wọ́n wá lè dé màkàmà ìdọ́. Kò sì mọ́ kí wí tiwa. Ẹ kí láwọn àṣẹ sí àdìgbà. Nígbà tí yẹn jẹ́ ìyáálé tó bímọ bíi 12 kalẹ̀. Àwọn ọkùnrin tẹ́gbẹ́ hànàníyá, àwọn arọ́mọ kan níta àwọn pọn lẹ́nu lá, àwọn agbè wọlé wa. Ìyá alábàjọ́ tó o bá sọ ara rẹ̀, ń lé ọjà pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Tó o bá ń dààmú ìyàwó mi, ń lé ọjà pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Ọmọ 12. Àwọn ọmọ rẹ̀ ti níyàwó, àwọn kan ti lọ́kọ. Tó wàá lé yìí jáde torí ẹ̀ hànà tó ṣẹ̀ṣẹ̀ gbé dé, àdánwò tuntun tó. Sẹ́rí ìyá bá wọn, tọ́ba ti dé màkà wọn ìdá kọ́ra yọ kàmá rẹ̀ rìn. Tó ìjà kí lọ́mọ ìjà ń bẹ̀ o. Èyí ọjà yóò fi bọ̀lá rẹ̀ jẹ́. Tọ́rọ̀ bá yé irú ya dáadáa báwọn, kọ́dà kò ní bínú.
Ọlọ́run fún yín ṣe náà ló kù jẹ́ ọmọ mi fún má dà ń lérú nùnú. Bàbá lè wa, Ọlọ́run ṣàánú yín o, àti gbàǹdẹ́ wí o. Màkàmá rìdọ́ ni kí ẹ gbà fún ojú oògùn lọ. Gbogbo oògùn tá à ń sà náà kọ́ ní jẹ́. Bọ́ bá sì jẹ́ nígbà kan kò tún ní jẹ́ mọ́ bọ́ bá ti yá. Ògùn àjẹ́ yọ àmọ́lọ́run ìbọ́lọ̀ ló lówó ló lè gbò. Bàbá fọ́nsùn gbẹ má jẹ rí èèyàn máa jẹ́. Ntí bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bọ́ padà rí. Erí tó bá sì jẹ́ erí tó le bọ́ bá ti jẹ́ tán ọ̀sàgbákò náà nù. Wọ́n ti ń mú gbogbo èèyàn nìbàdàn, wọ́n ń tì wọ́n mọ́lé nínú àjàalẹ̀ ẹ̀ gbọ́njọ́ ní ẹgbẹgbẹ̀rún ẹ̀ Tókà níjẹ́ ẹgbẹgbẹ̀rún àìmọ̀ èèyàn ni wọ́n rí ń bẹ̀ nígbà tó kan tẹnitẹ́rì rẹ̀ lé ó yí ó tó yí sẹ̀dá fi gbọ́ àbá ti gbọ́ kankan.
Sókà.
Ẹ̀dá kan bẹ tó sẹ̀ tó sàgbákò tọrọ rẹ̀ ní lójútu wọn. Torí kọ́ lọ́n fi gbogbo ẹ̀ sínú ara wọn ni. Ẹ̀yin ìyá, níbi tí ọkọ yín dààmú yín dé, ẹ̀sà gbà fọlọ́. Ẹ̀yin ìyàwó, níbi tí ìyáálé yín dààmú yín dé, ẹgbà fọlọ́. Ọ̀rẹ́ Yorùbá anábì tẹ̀ bá sùn. Ọ̀rẹ́ dìde fún sí ọlọ́run anábì ti dé. Salatu ala nabi, assalamu ala nabi. Salatu ala nabi. Assalamu ala nabi. Assalamu ala nabi. Assalamu alaykum. As-salatu ala nabi. Assalamu ala nabi. Assalamu ala nabi.
Assalamu ala nabi. Assalamu ala nabi. Assalamu ala nabi.
Ala nabi.
Assalatu ala nabi. Assalamu ala nabi. Assalatu ala nabi. Assalamu ala nabi. Assalatu ala nabi. Assalamu ala nabi.
توسلنا بك إلى مولاك وأنت أحق بذلك من الله، لأنه قال في شأنك: إن كنتم تحبون الله
Torí pé ẹ bá fẹ́ràn Ọlọ́run, ànábì ni ẹ tẹ̀lé. Ẹ bá ti fẹ́ràn ànábì, Ọlọ́run Yóò sì forí ẹ̀ṣẹ̀ yín.
ويغفر لكم ذنوبكم. والله غفور رحيم.
Ọba aláforíjì dé.
يا رسول الله.
Ìrè òjíṣẹ́ Ọlọ́run.
نسأل بحقك عند ربك أن يعفو عن سيئاتنا وعن زلاتنا وعن خطايانا.
À ń bẹ lọ́ọ̀ pẹ̀lú ìwọ̀ Ọlọ́run kó forí àwọn àìsí wa jì wá. Àti gbogbo àwọn mistakes wa. Àti gbogbo àwọn àbámọ̀.
يا رسول الله.
Ìrè òjíṣẹ́ Ọlọ́run o.
بحقك عند حبيبك
Wọ́n láì fọ́ ìwọ ọlọ́run ọba tó ní gbogbo ayé.
أن ترفع شاننا.
Ọlọ́run mọ́ṣá ìgbéraga.
وأن ترفع مقامنا.
Ọlọ́run mọ́ṣá máa fún wa nípò lẹ́nu sẹ́.
وأن تعصمنا من كل هلكة وبلية.
Gbogbo ìwọ̀ tí wọ́n máa dálẹ̀ báyé, Ọlọ́run mọ́ṣá ìgbéraga bẹ́ẹ̀. Ìrè òjíṣẹ́ Ọlọ́run o.
يا شفيع المشفع.
Ìwọ bá tó ti wá lẹ́yìn tó sọ̀rọ̀ lọ́wọ́ Ìwọ tó yà sí lọ́wọ́ lọ́wọ́ sí gbọ́.
المذنبين. يا رسول الله.
Òjíṣẹ́ Ọlọ́run tó lọ́wọ́.
يا رسول الله.
Ìrẹ́ ìkẹ́ gbogbo ayé.
يا رسول الله.
Ìrẹ́ àánú fún gbogbo ayé.
محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من اثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. وصولا لا انقطاع أبدا، وصولا لا انقطاع أبدا، وصولا لا انقطاع أبدا. Kájọpọ̀. Ìyọnu ni ọ̀rọ̀ wa tá à ń sọ. Ẹ dákun, níbi tá a dààmú ara wa dé yìí ọ̀pọ̀ ẹ̀yin yá wa, ẹ̀yin lọ̀rọ̀ tètè máa ń dùn púpọ̀, ọ̀rọ̀ yìí dùn ọkùnrin tó bá wọn.
Owó tá a ná sílẹ̀ alájò yìí, àsìkò tó ṣe nǹkan ìwọ́n alájò jẹun o. Mo fẹ́ kẹ́ ẹ dákun ẹ̀yin náà tiẹ̀ já wa bá ṣe lọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni lè àdúrà nu yàrá yín. Wọ́n yẹ pé mòlúdi dá sí lọ́dọ̀ àbáṣe lọ́dún yìí kó fi sàmì pé à ẹjẹ́ mi náà tiẹ̀ takú sọ́nà lọ́rùn fúnra mi. Àgbẹ̀ ọmọ ṣe sàárà fáwọn ẹni Ọlọ́run. Àmọ́ ìdààmú pé mi ìbá ti dọ́dọ̀ ìyá alágbájá àbí bàbá kan lọ́nà oko kan, ìdààmú yìí pọ̀. Ọlọ́run ò jìnnà tó bá wọn. Àrídọ̀ ni ò sí, ìyọ́nú ni ò sí. Ọlọ́run ti kẹ́ èmi àti rẹ parí yányán tó ṣe wá léèyàn tí ò ṣe wá lẹ́ranko. Kò sí ìtọ́ kan, kò sì ń bọ̀, kò sí sọ́kan àti ìkẹ́ kan tó ju kó ṣe wá lórí làákàyè lọ. Làákàyè wọn wá ṣiṣẹ́ mọ́ ni, kò ṣiṣẹ́ mọ́ ni. Ẹnìkan jọ ni wọn bá mi lágége pétọ̀, ẹ lákùnrin gba wọn gbogbo owó òun lòún fi ṣáájú tó wọn rábọ̀ rẹ̀. Ọlọ́run ọ̀nà rẹ lọ́nà tó ń rìn òun ni. Ọwọ́ bẹ̀rẹ̀ ṣíṣe òun fún àbá kan ní 500,000, òun fún àbá kan ní ọ̀dà nìkan gba 1 million 1.2 lọ́wọ́ ẹ̀. Mo ní fi 1.2 fi kún 500, ó dé lò ó dé 1.7, 1.7. Kọ́dà báyìí pé mọ́tò tí ọmọ dákújọ́ ó ti rà á, ó sì máa fi ṣiṣẹ́ ọmọ yìí jẹun. Ọ̀yọ́nu sí tọ́lọ̀ sí fún ọ. Owó tí wọ́n fi ń ṣáájú kí n ẹnì kó rí fi jẹun. Ọ gbàgbọ́lọ̀ lè ṣe nǹkan kan fún ọ ni. Ẹranko ń gbé ayé, adìẹ ń gbé ayé láì jó nǹkan kan, láì mí nǹkan kan. Yóò sì lò ó débi ọlọ́ba ní ó lò ó dé kó tó fọrùn gbá ọ̀bẹ. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn náà kò sí yàtọ̀ mẹ́ẹ̀. Máa lọ kírun, máa lọ gbààwẹ̀. Àgbàlagbà ni bàbá yìí. Kóló máa ń ṣe wọ́n máa ń ṣe kí mo ní àbá iṣẹ́ olùsí lọ́ba yìí wọ́n ṣe sí kìbá òye báyìí, wọ́n sì káyé báyìí. Bàbá ó ní ara fomi sí àárín pẹ̀lú Ọlọ́run ọ̀dán. Ẹ̀ kàn ń pè é. Ọwọ́ afẹ́fẹ́ mi ládùúgbò. Àdúrà tó ṣe èmi ọ̀rá yìí ṣe, èyí tó ló ṣe èmi ò rí àyè ṣe. Ní àwọn abẹ lọ́mọ kéwú tí ètí di rẹpẹtẹ rẹpẹtẹ báyìí lára yìí o. Àmọ́ tí wọ́n bá ti jọba ti jí tó ṣe mo jí láàárọ̀ yìí ètí ìkú ní ìyókù dọ́wọ́ rẹ̀. Ntọ́ bá kàn ní ọ̀rọ̀ mi gbé wá ìyẹnjú ẹ̀. Njọ́ mi àní mọ̀ bá wa lọ rìn, àkàn bá wa lọ rìn lójijì. Njọ́ mi àní mọ̀ pé prógámù kan lọ́kàn ètò bá rí kọ́kàn gbé wá mọ ìyẹnjú ẹ̀. Àmọ́ bá ìyẹnjú ẹ̀ o. Tí ẹ bá ti fọ̀rọ̀ sọ méjì rẹ̀ fọlọ́ kí ló tó kù. Ọ wà nù kí ni tẹ́lifíà tó máa fún wa lọ́nà Tìjàníyà yìí pé màjárí hayati gbogbo láìfù mi mo sọ méjì rẹ̀ fọlọ́ tí kò sínú tẹ́lifíà àhà. Sàríyá ni jẹ́mi àká mi ìdọ́ ìyàwó wa ń bẹ̀. Mo ti ju gbogbo ẹ̀ lẹ̀ fún ọ̀rọ̀ ìyàwó mi mo jùlẹ̀, ọ̀rọ̀ ọkọ mi mo jùlẹ̀, ọ̀rọ̀ ọmọ mi mo jùlẹ̀. Kí wọ́n á tún lọ gbà tó dá dùdùrù kó ọ̀ jùlẹ̀ náà nù. Wọ́n á sọ fún bàbá mi, bàbá ó ní lọ́wọ́ ìdúró àwọn kan táwọn ọmọ kékeré ń bẹ tàgbàlagbà ń bẹ. Àdúrà tó ń ṣe wọn lọ sí ó lóun mutí. Ó láwọn yín ṣe 419, wọ́n jáde àwọn sì ká tí wọ́n aládùúgbò rẹ̀ gbà kó lè gba ó ti darúpọ̀ mọ́ sápà àgbàlagbà sì ní ọ́. Fún ọ bí tó bá bàbá yẹn ti kọjá 60 go to 70 ní 70 kọjá. Wọ́n ní ẹnu gẹ́gẹ́rẹ́ tó kù tó bá àwọn kan fẹ́ síra láfíà padà sọ́dọ̀ Ọlọ́run yẹn yẹn ẹ yá wa ẹ ní ilé àdúrà nínú ilé yín. Tẹ́ bá nílé àdúrà ń bẹ ẹ wá fún Ọlọ́run lásìkò kan. Bẹ́ẹ̀ ní dá ọmọ lóhùn, bẹ́ẹ̀ sì ní dọ́kọ lóhùn. Ọlọ́run kú sí ọkọ ọkọ òkúkú ráyè kí n ràn wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ má dààmú ara yín, ẹ fọ́ Ọlọ́run lásìkò kan pé aago 7 àárọ̀ sí 8 èyí ní bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀. Bàbá tó dá mi ni. Gbogbo ọmọ tí wọ́n bá ń ṣe bákan, ẹ má dà lóhùn. Torí iṣẹ́ rẹ̀ wà nù tẹ́ fẹ́ ṣe, tọrọ rẹ̀ ó fi yanjú. Ẹni ní máa ń pe fóònù yẹn pa lásìkò yẹn pé Ọlọ́run ni mo fẹ́ fún lélẹ́yìí ní ìmọ̀gbà tí kò dé. Wọ́n bá dásìkò oorun wákàtí 5 ẹ pa ọ̀rẹ́ padà lọ́jà ẹ fi dára yín lóhùn, ẹ dá ọba tó dá yín lóhùn tán yányá, ẹ pa aago, ẹ pa fóònù. Bẹ́ẹ̀ bá pa fóònù tẹ lásìkò oorun, ẹni tí ó tàn Ọlọ́run ó dẹ̀ sí ọgbẹ́ máa pè é. Ó sì bí ọjà sórí ni kò ní jásí kankan. Ọ̀rọ̀ lọ́hùn sí, ayé ọ̀bọ sí, ọ̀run ọ̀bọ sí. Ní alásàrì ìjẹta tá a fẹ́ kó lẹ́kọ̀ọ́ àyílà ni ẹnìkan bá pè mí, Èmi náà ní kírun lọ́wọ́ ní ìṣẹ̀lẹ̀ ti pa ní bá ń dúnú àánú àbí bá ti sára bá wọn pè padà. Ẹ̀yin ọ̀gbádùn ni ẹ̀ máa sìkò orun ni. Ẹ̀ máa sìkò orun ni ẹ̀ pa ìsìkò lẹ̀ fọlọ́. Ǹjẹ́ àmọ̀ pé yàn mí pàtàkì ni. Lọ́wọ́ sáré pa. Àwọn aṣàṣìṣe kan wọn tún kò lè pè mo pè pé kò gbé mọ́. Wọ́n wá pè torí mi ọ̀pọ̀ kọ́ sí. Wọ́n wá pè kò gbé mọ́. Ń wọ́n wá rí i pé atẹ́gùn fẹ́ sí lọ́wọ́ á pè mí. Èmi ni bàbá ẹ̀dá kan mọ́ bínú torí Ọlọ́run náà. Ṣé wọ́n ní yàn? Àsìkò òun àyè Ọlọ́run là á pè àìpé yàn. Sẹ́yìn kínkínní tí mo ṣe òun mi náà máa pinnu Ọlọ́run ó dùn. Èyí yòókù yóò tààrẹ yìí yá fi mi bí èyí tí mo ṣe tí ọ̀dà. Ẹ jẹ́ á máa ṣe dáadáa fọlọ́run. Kó lè ṣe kíni, kó lè ṣe dáadáa fáwa náà kò jìnnà. Àdánwò ní pé gbogbo owó tó bá rí oògùn lè ṣe tán. Ó ní ṣe nǹkan kan yọrí tó kù láyé. Ó sì ní dọ́lọ́ mà àwọn ènìyàn máa pè ní Ọlọ́run pé àfi tẹ́ ẹ̀ débẹ̀ ni ò ní yanjú. Ìwọ náà lè yanjú ẹnu ilé rẹ̀. Ó lè yanjú ẹnu ilé rẹ̀. Àwọn obìnrin báyìí ń bẹ pé wọ́n ń gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Nílọrin yìí, ìyá wa ní Àkálámì, ìyá Báràká, wọ́n jẹ́ ìyàwó bàbá wa Sàyútì ọjà gbọ́rọ̀. Wàlíyà ni a máa gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Obìnrin bí yín ni. Ìyá wa ní ìsàlẹ̀ alóore, Alhaji wa Abdulwahab, ilé kí là ń pè dálẹ́mọ. Wàlíyà ni hánà wọ́n ti papòdà. Àwọn ìyá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pọ̀ ńlọrin tó yẹ pé àdánwò ọkọ, àdánwò ọmọ, àdánwò jíjẹ mímu, ọsọ wọn lẹni Ọlọ́run. Nígbà tí wọn ò sì fọkàn síbòmíì mọ́, wọ́n sì dáa náà lóòótọ́. Àwọn ọmọ wọn sì di dáadáa. Báwọn àyà tí wọ́n bí àwọn bàbá wa ṣé wọ́n àtẹ́jọ́ pé tí wọ́n bá jẹ́ ní Ọlọ́run ṣé wọ́n wà bí wọn báyìí. Onídàákẹ́ jìyà ọkọ, onídàákẹ́ tí wọ́n arére ọmọ jẹ́, tẹ̀sí máa jèrè Ọlọ́run. Bẹ́ẹ̀ bá mú aṣọ kan, aṣọ yìí ní màá fi ṣàdúrà ṣe lọ́tọ̀. Ìjì ní màá jòkó ṣàdúrà ní ẹ ṣe lọ́tọ̀. Àsìkò tí màá ṣàdúrà ní ẹ ṣe lọ́tọ̀. Àsìkò tí màá pè Ọlọ́run lọ́wọ́ ìní dẹ́nìkan lóhùn ní jẹ́ bá parí ẹ̀. Radiyallahu anhu ọ̀sẹ̀lẹ̀ wárọ̀dú anhu nù níbi tọ́lọ̀ pẹ̀lú ẹ̀dá ó ti gbọ́ra àwọn yé mu. Àmọ́ dhalika liman khashiya rabbahu, tá a bá lè fi bẹ̀rù Ọlọ́run sí yọ bọ̀ sí. Anabi sallallahu alayhi wa sallam.
عليه وسلم.
Ìdá wọn àbí tìyà sẹ́rí ìyá wa alájàgbọ́rọ̀. Wọ́n sẹ̀ kú láìpẹ́ yìí, àwọn ni wọ́n bí Ambassador Abdulkabir. Ìyá yẹn jẹ́ ọmọ bàbá wa ní Samsudeen lákàlà bíbí tá a ti kọ́ kéwú. Bàbá kiri Jésù. Àbúrò wọn ni alájà wa Àjàgbẹ̀dẹ Màmúnà ọlọ́jà rí wọn pé wọ́n wà láyé tiwọn.
آمين.
Ajá wa Màmúnà Àjàgbẹ̀dẹ ìyá wa náà ìmàkàlà wọn náà wàlíyà kan lòun náà. Wọn sì ní nǹkan méjì tẹ̀sùbá lọ, ntọ́lọ́mbà tó fi kún fún wọn lókun. Tẹ̀sùbá nìpìlẹ̀. Tí ẹ bá ń fa tẹ̀sùbá tí máa ń súnmọ́ náà púpọ̀, gbogbo tí wọ́n á kí ní ọ̀wá bá. Wọ́n dà wọ́n máa pè ọ́ lájẹ̀, wọ́n sì máa pè ọ́ lóṣó, wọ́n máa pè ọ́ lólógùn. Nítorí gbogbo ẹ̀ lọ́ọ́ padà ní àwọn tó ní ní ọ̀wá fún ọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìwọ sáà takú sọ́dọ̀ Ọlọ́run, kíní tẹ̀ wọ́n á kí n gbogbo orú nǹkan tẹ̀ wọ́n á kí n sẹ́. Àwọn tó ní ọ̀wá gbé bọ́ lé. Àwọn tí máa bóyá lájẹ̀ ń bẹ. Ń gbé ọ yẹ kí wọn náà ní kíní yìí. Ọ wá lọ o, ẹnìkan sì wá kó bòun ò fún un. Ẹni tí bóyá lóògùn ń bẹ, ẹni tí bóyá ní àṣírí ń bẹ, ẹni tí bóyá lówó náà ń bẹ. Tó sì béèrè, mọ́ máa ń dààmú kiri bóyá bá pààrà púpọ̀ yìí pòórá ni. Onírì kankan láàyè wà lọ́run. Bá dùn àbá pọ̀, àdúrà yà yìí pọ̀. Àwọn àdìjọ́ kan bàbá wa ṣé wọ Sàyútì, wọ́n jí láàárọ̀ ẹ̀ ṣèlàdí àwọn Àwọn àlọ́ mọ́sálásí àti lọ mọ́sálásí àsùbá, ìyá ó ti kò tí kalẹ̀ fún wọn tí wọ́n mú gẹ́gẹ́ bí ọkọ tó gbọ́ ìyàwó, ìyàwó tó gbọ́kọ yé, ìyá ti kò tí kalẹ̀.
رضي الله تعالى.
Àṣé mọ́sálásí wọ́n kò mọ́sálásí lásùbà ní ọjà gbọ́rọ̀, àwọn tí wọ́n já mí kan lọ gbé bàbá kí wọ́n parí ìjà fáwọn. Bàbá lọ rí parí ìjà, wọ́n ó dé, wọ́n ó dé, wọn ò tètè dé, títí lọ bí aago 10 àwọn tó dé, ebi ti ń pa bàbá. Nígbà tí bàbá ó dé, bàbá ní Báràká, ìyá wa ní jẹ́ Báràká. Báràká, wọ́n ní mo ti kó tí kan lọ́rọ̀ tí kọ́ lélẹ́yìí o, ibi àmàlà ni mo fẹ́ jẹ́. Ẹ̀ sọ tẹ́lẹ̀ tí ilẹ̀ máa mú tọ̀, àmàlà ni ó ṣe fún mi sìn. Ọkà ọkà Lọ́ọ̀rùkà ìyá bá sáré lọ́ọ̀rùkà ńgbà tí ìyá kógi síbi iná, iná òjò. Ẹ̀yin yà wá ní bá wíwá ẹgbọ́n lọ tóbi wá. Wọ́n ní pẹ́ ti gbà nábì lálejò kò sóògbé mọ́ ní. Wọ́n dáná dáná iná òjò. Bàbá wa ń gbé abáraka òòrùn àmàlàmọ́ ni òòrùn kàmọ́ ni. Ńgbà tí bàbá bínú gbà á èyí sí ọ, èyí sì ń wí lálẹ́ kan ibi pa mí. Ya ẹ̀rù wa bà ya dá àfa ò jágbe mọ́ mi báyìí rí. Àfa ò jágbe mọ́ mi báyìí rí. Ìmáàmù Èkó tòní, bàbá wa Gárúbà, àwọn ń jọ máa kí lọ́dọ̀ bàbá Sàyútì gẹ́gẹ́ bí àwọn ọmọ ọ̀dọ́ tá a ní. Ìyá wa ní Gárúbà, Gárúbà. Bàbá ń bínú bá ń bẹ̀ wọ́n, mo dáná dáná kò jò ní, igi òjò ń bínú ni. Bá ń bẹ̀ àfa ti ń bínú, àfa ti ń bínú. Wọ́n bẹ ah ẹ bẹ̀ mí kí ni alẹ́ mi ń pa mí, ẹ bẹ̀ mí kí wọ́n ẹ̀bẹ̀ lélẹ̀ mo fẹ́ jẹun. Ìyá bá ní Gárúbà ní ìmáàmù Èkó ní kìtàn yín jọ́tà ń ṣe jọ́ mẹ́jọ màmá. Wọ́n ní Gárúbà bá ń gbé tíra mi tí ń fi ń ṣàdúrà. Ìyá ló wíwẹ̀ o, bá ń gbé tíra mi tí ń fi ń ṣàdúrà. Ẹ bá kó tíra ìyá wa. Ìyá wa ní Gárúbà tètè mútàdá hàn ọ̀kan kan ayé àyè bá hàn. Ìyá bá hàn. Ìyá ní fọ tètè fọ tètè fọ ní ìmáàmù Èkó òní ló bá fọ. Ìyá bá mú hàn tuntun wọn fọ ló bá fi fọ ẹsẹ̀ rẹ̀ méjèèjì. Ìyá bá tẹsẹ̀ bọ ààrò. Gárúbà wọn ni Musa sáná sí. Sábà sáná sí ẹsẹ̀ ìyá tó fi hàn tó fọ. Ní nọ́mbà ń jò làwùlàwùlàwùlàwùlàwù ní bá ń jò. Wọ́n bá nasẹ̀ sí kòtò. Ẹ bomi síbẹ̀. Ah, ìmáàmù Èkó wa ní ẹ̀rú wa bá wọn pé ah, ẹsẹ̀ ìyá ní jóná yìí. Wọ́n bá nasẹ̀ sáàrò. Ìyá ní pé dúró ọ̀gbọ́dọ̀ lọ. Àwọn wa ń gbọ̀n, àní ọ̀gbọ́dọ̀ lọ. Nígbà tí ètò ìsọjí tètè ń sọ̀rọ̀ yìí, omi ti ń hó gùlàgùlàgùlà nínú kò. Gbàngbélùbọ́ gbàngbélùbọ́ tí wọ́n wí. Yàrá Gárúbà fi wá sáré lọ bá bàbá, bàbá nǹkan dé o, ẹsẹ̀ ìyá ní jóná yìí o. Àwọn àwọn sàyí tíjà gbọ́dọ̀ ní ah, ẹsẹ̀ ń jóná báwo, kí ló kan tẹsẹ̀ àní ẹgbẹ́ mọ́lá ẹlẹ́sẹ̀ ń jóná, ah, ẹ wá wo ẹsẹ̀ ti ń jóná o, ah. Kí lẹ́sẹ̀ rẹ̀ dé bá débi yàrá. Bàbá yà Báraka, kí ló dé? Nígbà tẹ́ ń bínú ni mo sì sáná sí igi kò jó ní. Wọn á mi bó wà ní tẹsẹ̀ rẹ ní ẹ ṣe sùúrù nísìnyí ó gbóná yìí, nísìnyí ó jó yìí. Yóò ṣe kó láàrò. Nígbà tí àmàlà gbóná tí gbogbo kí ní ìyá bá yọ sí ní ààrò, wọn wá fomi san ẹsẹ̀, nǹkan kan ṣẹ̀ṣẹ̀ àmàlà gbóná. Àwọn ọ̀nà sí ká dára. Lè jálá màrí rẹ̀. Nígbà tí yẹn bá ti ní màkàmà tí ó bá dúró tó bá tún ní hàl kàrámà ó dé. Ìyá yẹn ọkọ̀ òfin ọlọ́mọ ọ̀yọ́nusọ́lọ̀ ọwọ́ ayọ́nusọ́kọ ẹ̀, ọkọ ń bínú, ìdààmú báyà. Bí a kí ni wàá ṣe ọkì wọ́n lọ́mọ fẹ́ kó fi dùnú hàn. Nínú tí wọ́n sọ pa ìyá náà tí ó bá sí ọkọ wọn lé àwọn àlejò tó bá wá, ìyá máa dá wọn lóhùn. Àlejò ọkọ mi lóde yìí, kí lẹ fẹ́? Kọ sáfà lé wọn lọ Kútọ́nù, wọn lọ Àjàṣẹ́, wọn máa ń ṣe wá bàbá sàyè tí máa ń ṣe wá àsìkiri. Àlejò tó bá wá dé, kí lẹ fẹ́? Wọ́n ti sọ fún mi pé ń bọ̀ tẹ́lẹ̀, tẹ́ gbọ́. Àfa ti sọ pé ń bọ̀ tẹ́lẹ̀, wọ́n ní á gbé òǹtú yìí fún yín. Inú omi yìí wọ́n ti ṣàdúrà sí, ìyá ni wọ́n ṣàdúrà sí o, wọ́n ti ní gbómi yìí fún yín. Ẹ̀ńgbà tí wọ́n jọ pàdé lọ́dọ̀ Ọlọ́run ni. Ẹni mo sọ pé mo mọ̀ yí pé ìyá wa ẹ̀yin ní problem púpọ̀, yín obìnrin. À ń hàn yín lè mọ̀, à ń yàn yín jẹ. Ó yẹ kẹ́ ẹ lọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run yàtọ̀ fọ́dọ̀ ẹ̀dá. Ẹ̀dá tà ń lọ ọ̀dọ̀ rẹ̀ yóò kú níjọ́ kan, Ọlọ́run ni ò ní kú.
Oògùn a sì máa sùn jọ kan, Ọlọ́run ni kì í tí. Àmọ́ bẹ́ẹ̀ bá múná fìlà tẹ̀ yín yẹn gbogbo ìgbà tẹ̀ ń ṣe tẹ̀síwá gbogbo ìgbà tẹ̀ ń dájọ́ sọ́dọ̀ Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ bá dájọ́ yóò kó àbí òní kó o yóò kó. Ọmọ jàǹfààní tí a fà sọ gbogbo wá sílẹ̀ ń bá lọ. Alamatin alhayatu.
أن أتلقى كل ألوانها رضا وقبولا.
Alamatin alhayatu ayé kọ́ mi mọ̀rẹ́ kọ́kọ́ láyé.
أن أتلقى
Akéwú akàwé a sì báwọn èèyàn lò wọ́n wá rí pé tó dáadáa lè fi gbé ayé.
كل ألوانها رضا قبولا.
Kó séwù tá a bá bá pàdé ìbá jẹ́ kọ́ dídí abá ti jẹ́ Tìjàníyà kásá ti yọnu ìyọnu ní pàtàkì níta bá gbélé wa lọ́wọ́ kájé ó tó wa.
ورأيت الرضا يغامر أثقالي.
Mo wá ronú títí mo wá rí pé àrídọ́ kí n yọnu yóò àfihàn àfẹ̀sáálí yóò jẹ́ kẹ́rù mi ó fúyẹ́.
ويلقي على الماء سدولا.
Tọ́lọ́run tí mo gba tọ́lọ́run yóò jẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ kọ́ yóò dànù.
والذي ألهم الرضا لا تراه.
Ṣe kí ni ma jùúlù pé òlè hímà.
والذي ألهم الرضا لا تراه.
Ẹ dákun ẹ kíyèsí ẹ̀yin ìyá wa ọmọ mẹ́ta mẹ́rin tẹ́ bí àbí jù bẹ́ẹ̀ lọ. Walladhi ulhima ridha nínú àwọn ọmọ yín èyí tí bá máa juwọ́lẹ̀ fún yín. Ẹ̀rí ẹ̀fẹ̀rẹ̀ mẹ́ta sí ọbẹ̀ àwọn ọmọ jẹ́ méjì. Sẹ́wọ̀n pé ẹran kan láti ṣẹ́kù. Ọ̀kan nú àwọn ọmọ òun bá kó méjì jẹ. Èkejì wa ni ẹran méjì wọ ọ̀kan ni wọ́n mú ẹ̀yìn òun sì jẹ́ náà tọ́ bá ní kò sí nǹkan kan. Èyí tó ní òsè nǹkan kan kò lè hí má rí lọ́nà. Bóun ó ti máa ṣe nù. Kò ní fa wàhálà láyé ẹ̀. Èyí tó kó méjì jẹ bóun ó ti máa ṣe nù. Walladhi ulhima ridha. Ẹni Ọlọ́run bá kùn lẹ́kùn kó yọnu.
لا تراه أبدا الدهر حاسدا وعذولا.
Ẹni Ọlọ́run bá kùn ní yọnu la tarahu abada dahri hasidan wa haquda. Ẹ ní ní kó bínú ẹnì kejì. Ẹ ní ní kó pẹ̀gẹ́ ẹnìkan. Ẹ ní ní kó sàtakọ ẹni kò sì ní sàṣìyàn.
أنا راضي بكل ما كتب
Bi kulli ma kataba Allah. Ẹ̀mí yọ́nú sí gbogbo tọ́lọ̀ ń bá ṣe mọ́gbà.
وأمزج إلي حمدا جزيلا.
Ó dùn mọ́ mi bí ó dùn mọ́ mi ọpẹ́ lèmi fi dá ìgbà àdúrà tó ṣe yìí tó ń dúpẹ́. Bá a bá dúpẹ́ kí ló ṣe? Ṣé wọ́n bá dúpẹ́ ṣe wọ́n tètè jọ̀rọ̀ lẹ̀ ni yóò sì tètè fúyẹ́. Ọ̀wá ń ṣàgídí ọ̀wá ń bínú olóòní gbà òní gbà kíni ó tó gbà mí tí tó burú jù mí lọ.
أنا راضي بكل صنف من الناس.
Èmi yọ́nú síbi kò lè ṣe ń fi mí náà sí. Kò sẹ́ni ní ìlú ìbálò. Wọ́n ní kọ́ lára bàbá wa ẹlẹ́hàá ni. Bàbá ẹlẹ́hàá kò sẹ́ni ẹ̀yin náà kúkú mọ̀ wọn. Kò sẹ́ni ọlọ́dọ̀ wọn tí ò sì dédé ara wọn. Wọ́n bá tún kúrọ́ fún àwọn ọ̀rẹ́ ó ti rí nù wọn gbọ́ rí. Ọ̀dọ̀ rẹ mọ kọ́kọ́ gbọ́. Wọ́n mọ̀ kó ń kúrọ́ rí o. Àmọ́ wọn ní já ọ torí pé wọ́n ti mọ̀ pé ń tọ́ jẹ̀ lọ́ wá. Bí ẹ bá kúrọ́ fún ta bá jòkó tí a bá lọ tá a nà fún la ọ̀rọ̀ tọ́sọ̀ wọn ò rí bẹ́ẹ̀ wọn á ní mọ̀ mọ́ ọ̀wù òun náà mọ̀ pé ò rí bẹ́ẹ̀. Ìwọ láwọn afa mi èyí o. Bọ́lọ̀ ń bá fi yé èèyàn ò ní bẹ́ẹ̀ nìkan jà, ò ní lọ́rẹ̀ ò ní lọ́ta. Kódà bàbá tó wá pa ara rẹ̀ pé ọ̀rẹ́ lónìí ò ní ní ọ̀tá. Ó ti mọ̀ yí pé kò sí tọ́sẹ̀ yẹn Ọlọ́run ní gbogbo ẹ̀.
لئيما البيت نبيلا.
Lélẹ̀ ebú ni o, kólófófó ni o, kólè ni o, bíjàkúdà ni o, bẹ́lẹ́nu méjì ni. Tọ́ba ti ń bá a lò tó ti mọ̀ pẹ̀lú ẹ̀ fílẹ̀ rẹ̀. Ẹnu kọ́ ọmọ sọ tí ó yí ọ lọ́wọ́ fún un. Bó sì máa ṣe ń tí ọkọ̀ ọ̀nù jẹ́ fún un. Ó ti dé, ó ti dé. Ẹ kó lè nípa lè owó rẹ̀ mọ́. Ṣé lágbájá wọn ló dé ó ní ẹ̀mú kìíní kó lẹ̀? Báyìí kó lójú kòkòrò ni tí ọba ló jẹ́ gbé ńlẹ̀.
Gbogbo èèyàn ni wọ́n máa jẹ́ ọ̀rẹ́ rẹ. Nítorí pé wọn náà ti dọ̀rẹ́ Ọlọ́run, gbogbo ntọ́lọ́run ṣe fún wa kọ́ ló tẹ́ wa lọ́rùn àní dá sí sí.
لست أخشى من اللئيم أداء.
Èmi ni ọ̀bẹ̀rù pé ẹnìkan ó ṣe mí, ẹnìkan ó bú mi, ẹnìkan ó kàn mí, ẹnìkan ó sọ̀rọ̀ sí mi, kò sí pírọ́blẹ́mù ń bẹ̀ kọ́ sọ àti ìfẹ̀nú sọ̀rọ̀ náà ni nítorí nù kọ́ máa sọ ọ́.
لا ولت أسأل النبي فتيلا.
Kọ́lá bá bá dójú ẹ̀ tán, èmi béèrè pé kí ló ṣẹlẹ̀ mọ́, tó ti ṣẹlẹ̀ tán, kí ló ń wádìí tó ṣẹlẹ̀ sí, kí ló ṣe sí, ó ti ṣẹlẹ̀ tán. Àwọn kan máa bá tiẹ̀ lọ ní ṣé ìta tó gbọ́nu Ọlọ́run ṣàánú wa.
فسهل في فؤادي فلا
Ee.
فسهل الله في فؤادي فلا أرضى من الحب والوداد بديلا.
Fasaha Allahu fi fuadi. Ọlọ́run ṣàánú mi débi ó jẹ́ kọ́kàn mi ó fẹ́. Fasaha Allahu fi fuadi.
في فؤادي فلا
Èmi àwa rí pírọ́blẹ̀mù tí mẹ́rin pé kí n máa pààrọ̀ rẹ̀ ń jojúmọ́.
أرضى من الحب والوداد بديلا.
Bí ẹ bá máa rò dáadáa kò ní kọ́yàwó ẹ̀. Bí ìbá ṣe pé ìyàwó lọ ta kókó wọn kọ ni. Ṣébi ní ń hùwà náà ni yòókù máa bẹ láàyè rẹ̀. Máa bẹ láàyè rẹ̀. Bẹ́ẹ̀ ni èèyàn ní fọlọ́hún lẹ̀. Ẹni tó lọ́wọ́ pé Kúránì máa ti tó ti kọ́ lọ́hún lẹ́nu. Ẹni tó lọ́wọ́ kírun máa ti kọ́ lọ́hún lẹ́nu. Gbogbo tó bá gbé dé yóò ṣe déédéé ara rẹ̀, ò ní bàdílù Ọlọ́run, ò ní pààrọ̀ Ọlọ́run, ò ní pààrọ̀ rẹ̀ rẹ̀.
في فؤادي لكل دم مكان.
Ìbò á ní nínú ọkàn tèmi lè kú lè dé ibi màkánú. Gbogbo àlejò tó bá dé yóò rí ibi gbé mbẹ. Yóò rí ibi gbé mbẹ. Bí rọ́ọ̀kà dùgàdù ló bá gbé dé, mo ti mọ̀ kókòrò ni. Bí n ti ń bọ̀ ni ó ti kọ́tọ̀ ààyè tiẹ̀ ní. Ẹ̀yin ojú òkú. Ṣebí kò ní lápá lára mi. Ẹlòmíràn máa kọmọrọ rí kankan sọ láyé ẹ̀yẹn kí sáwọn ọ̀rẹ́ yìí. Tọ́ba dé bá ọgbọ̀n tí yàrá lágbájá wí, ọgbọ̀n tí yàrá kásìgbè wí, ntí ń rán láyé rẹ̀ tí ó sì rántí ikú nù. Onísọ̀rọ̀ rẹ fún ọ. Ẹlòmíín ṣe ń bẹ làbárì burúkú ní máa sọ fún yàrá fún àkànbẹ lágbé wo gbogbo láti rí. Tọ́ba yìí sálámà sí yóò túfọ̀ fún yín ni. Tọ́ba yìí sálámà sí yóò kù ní pé lágbájá juwó nù. Ọ̀rọ̀ tí ò da tí ò da lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu ẹ̀. Yìí máa dùn máa kọjá kó lòun ó sì làbárì burúkú.
فكن الضيف مونسا سكينا. فكن الضيف مونسا سكينا.
Ẹ má sì mí gbọ́ o. Nígbà tí gbogbo ẹnikẹ́ni ká máa bá lò bẹ́ẹ̀ náà láti bọ́lọ̀ ti dáyé nù. Ọlọ́run tó dáyé ọmọ bẹ́ẹ̀ kó tó kó gbó adà bẹ́ẹ̀. Wọ́n yẹ kó kọ̀ fẹ́ràn àwọn ẹni bí yọ palẹ̀ wọn mọ́, àwọn ẹni rẹ nìkan ni ó kú sọ́palẹ̀ wọn mọ́ ni. Ebó fi á ṣe fánù ni. Nígbà tó lọ́n tó la yé ọ̀palẹ̀ rẹ̀ mọ́, ìwọ́n sàárì bó o lè rí palẹ̀ mọ́. A máa lò ó bẹ́ẹ̀ náà lọ ni. Kí wọ́n lè lálàáfíà lè oògùn àlàáfíà là ń dára wa yìí. Kí lóògùn àlàáfíà? Ìyọ́nú. Kí lóògùn àlàáfíà? Kí lóògùn àṣeyọrí?
Ìyọnu.
Táàrin ọmọ ẹ̀dá pẹ̀lú Ọlọ́run ó fi dùn, táàrin ọkọ rẹ̀ ó fi dùn, táàrin orogún rẹ̀ ó fi dùn, táàrin ọkọ lẹ́bí rẹ̀ ó ṣe dùn.
Kayọ̀nù sí kádàrá kàgbà fọlọ́run. Kayọ̀nù sí kádàrá kàgbà fọlọ́run. Káfàrà máa ń tọ́ba mi tí ń ṣètò sílẹ̀. Kayọ̀nù sí kádàrá kàgbà fọlọ́run. Bójálá màrí rẹ̀ ni kò bá fọlọ́run. Bọ̀yì jẹ́ ní kejì rẹ̀ kó bá fọlọ́run. Ó lè jẹ́ táfẹ́ tàbí dàkejì. Kayọ̀nù sí kádàrá kàgbà fọlọ́run.
Kí ló sọ rábì àti àdàwí àdẹ̀ni Ọlọ́run ẹ̀yìn ìyàwó ṣé nákàlí sísà ni? Bí a bá lọ́wọ́ sà nákàlí yóò sà kú ni. Bọ́ọ̀sì lọ́wọ́ fẹ́ sa oògùn, oògùn kùn títí kò lópin. Ọba láṣìírí ni àṣírí lẹ́yìn àṣírí ó tún kù àṣírí. Wọ́n lọ kó àwọn tíra fún bàbá ń jọ kàtà dé ni wọ́n wá àṣírí lọ káàkiri.
Lọ́nà kọ̀dílé lọ́nà Tìjàníyà mo ní àwọn tíra tá a rí ni. Torí tí bá ń bi wọ́n léèrè wọn á ní múra sí kéwú rẹ̀. Àní ẹ fún mi láti rí báyìí wọ́n ní kíní kan bẹ ọ̀pá kan bẹ ní àlọ́ múra sí kéwú rẹ̀. Èmi bá pa wọ́n tì. Alájà àgbà ń bá ń mi náà bá ń káàkiri mo lọ fà mo lọ gbọ́ káàkiri. Wọn máa kó tíra dé tí wọn á kó fún wọn pé arákùnrin la àwọn tíra tá a gbà ní àhín sáhún fún ọ. Èdè pé ọ kéde kọ́ agbọ́mi yé pé ń sáhún ọ sáhún fún ọ mo fẹ́ kó yí ọ dáadáa ni. Tọ́rọ̀ bá yí ọ dáadáa ọ gbàgbọ́ yé pé oògùn gùn kò lókun àṣírí lẹ́yìn àṣírí tún kà sí ìrí. Téyìn ní bó ti rí bó ti rí nù ọ ní tèmi fẹ́ sọ fún ọ Ọlọ́run ọba rẹ ni ó mọ̀. Tó o bá mọ Ọlọ́run àwọn àfa àwọn yìí jẹ́ sí tíra àwọn Ọlọ́run ni wọ́n mọ̀. Ọ wá pọ̀ wọn láṣìírí ayé yóò tún bù wọn náà lómìí. Ọ̀gbọ́n sáfún ṣe ṣe kò tó àìkò sí sáfún mọ̀ṣe mọ̀ṣe kọ̀ mọ̀ṣe gbogbo àṣírí yóò fún ọ. Gbogbo tó bá wọ nínú àṣírí lé ọgbẹ́ kúndí jáde kí n máa wá kà fún ọ. Àníkọ́ ọmọ ọlọ́kọ́ ọmọ ntọ́tọ́kọ́ ọmọ ntí ọ̀tọ̀. Gbogbo ògùn tàṣírí tí ń bẹ lọ́dọ̀ wa bàbá sọ Amadu náà jòkó ìsáàlẹ̀ sàátá ìkú. Tí bá ń gbé àṣírí náà ni. Àṣírí tá a sà ní ìyọnu yọnu sọ́lọ́hún yọnu sẹ́ni kejì rẹ̀. Má bínú ẹnìkan kan, má sàṣẹ ẹnìkan, má ṣépè lẹ́nìkan. Kọ́lá rẹ̀ kọ́ bá lè ṣe é ni ọ̀tá rẹ̀ tó ní òní dáa fún ọ, ọmọ sọ́kọ́ lọ́wọ́ jọ dáa fún ọ. Ọlọ́run máa tó tiẹ̀ ní ó gbé fún ọ, tiẹ̀ ní ó gbé fún ọ. Ara wa ọ̀kan lè gbá ni. Èyí rẹ̀ dàrú owó ní rí ṣe yọ bàjẹ́ fún ọ fún ọgọ́lọ́jọ́ dá fún ọ. Ọlọ́run yóò ṣe rí fún ọba jẹ́ ọkọ mi ọgbọ́n pé ń ṣe pèlú òun. Ayé ọ̀ àbúrò ọ̀gbọ́n tí ń wí fún ọ ni ó sì èrè ni. Òun ṣépè fún yẹn, òun ṣàdúrà fún ọ. Ayọ̀nù síta kàrá. Ọ̀rọ̀ nù. Ànábì wa parí ẹ̀ bí àdìsí kọjá pàdé kan náà láti.
قال صلى الله عليه وسلم إذا كان يوم القيامة أنبت الله لطائفة من أمتي أجنحة.
Ọwọ́ parí ẹ̀ pé ọjọ́ kìámà. Àwọn kan nínú àwọn àlùmọ́ ànábì wọ́n ní ìyẹ́ bí ẹyẹ, wọ́n ní ìyẹ́ bí ẹyẹ tí wọ́n máa fi fò.
فيطيرون من قبورهم إلى الجنان.
Ẹ máa yí pé wọ́n sọ pé tá a bá ti jọ́ àlùkìyámà wọ́n gbé adìde nù sàárè. Láti inú sàárè làwọn ó ti máa fò lọ ilé àlìjẹ́nà. Láti inú sàárè wọn ni wọ́n ti máa fò lọ àlìjẹ́nà.
يسرحون فيها ويتناغمون كيف شاءوا.
Bẹ́ẹ̀ni bàbá kò nù sàárè tán, ó kó wa lọ sí gbangba Ọlọ́run, á kọjá lókè àṣíráàtì, á wàá ṣèṣì ránṣẹ́ kí wọ́n tó wá sọ pé ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ṣẹ́ wọn wò, wọ́n tó kọ́ ọmọ àlìjẹ́nà ilé ọmọ náà. Àbáwọn eléyìí bí wọ́n bá ti ń dìde nù sàárè lẹ́ẹ̀kan náà, àlìjẹ́nà ni wọ́n máa lọ́ọ́ fò, wọ́n máa káàkiri, wọ́n máa gbádùn.
فتقول لهم الملائكة هل رأيتم الحساب؟
Láìpẹ́ wọn wá wípé àwọn aláìkọ̀ ẹgbọ́n ẹ̀yin tẹ́ ń fò kí n bò lẹ́yìn tí wá kí n tí tó jẹ́ pé àwọn fò káàkiri ọgbà yìí ṣé ẹ ti ṣèṣì ẹ ti ṣèṣì ló sẹ́yìn náà.
فيقولون ما رأينا حسابا.
Ẹ̀yà ẹnìkan ò tiẹ̀ dá wa dúró, ẹnìkan ò bí wá ní kankan o.
فيقولون هل جزتم الصراط؟
Màláíkà ó tún bí wọ́n pé ṣé ẹ ti gòkè àṣìráàtì náà ni.
فيقولون
Àwọn tí mọ̀mí níta wí wọ́n máa wí pé
ما رأينا صراطا.
àwọn ògòkè kankan á kàn ń bọ̀ ní tiwa ni.
فيقولون هل رأيتم جهنم؟
Màláíkà ó tún bí wọ́n. Ẹ kiri náà jahannama torí láàrin táwọn kó mi sàárè tá a gòkè àṣìráàtì lọ jahannama ń bẹ ní ẹgbẹ́ kan bẹ ẹni ẹsẹ̀ rẹ báyẹ̀ yọkàn kónú jahannama yìí. Ṣé ẹ ti rí jahannama? Àwọn èèyàn wà dáhùn pé.
فيقولون ما رأينا شيئا.
Àwọn òrí jahannama kankan á kàn bọ̀ tiwa ni o, kò sí problem. Kọ́sítọ́ọ̀mù ọ̀dá wa dúró, immigration ọ̀dá wa dúró, àwọn ọlọ́pàá ojú ọ̀nà tí ń gba kọ́bọ̀kọ́bọ̀ kò sẹ́ni kankan, màláìkà kan ọ̀dá wa dúró, bá ti kó nù sáré á kàn bọ̀ tiwa ni. Màláìkà wà ní àá kọ́lọ̀ ti tó fún akọ́ yìí tó ti jẹ́.
من أي أمة أنتم؟
Ẹ dákun, ìjọ ànábì wo lẹ́yìn tẹ́ẹ̀fì wọn kò káàkiri àlùjánnà? Ìjọ Ibrahima ní ni àbíjọ Nuha àbíjọ Musa àbíjọ taniwí bó ti jẹ́?
فيقولون من أمة محمد صلى الله عليه وسلم.
Wọ́n wá dáhùn pé àwọn ní ìjọ ànábì Muhammad ni wọ́n
فيقولون نشدناكم الله تعالى.
kí àtọ́là kó máa bá a. Àwọn màláíkà wa pé nasadna Allah ta'ala àjòwú yín lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kúṣẹ́ lára yín o. Ẹ ṣèṣì rọ́ṣẹ́, ẹ kọjá sẹ̀rántì, ẹ rí pírọ́blẹ́mù kan, ẹnì kò fi ní nǹkan kẹ́ ẹ rí jà náà. Ọ̀rọ̀ yín tóbi lọ́dọ̀ Ọlọ́run.
حدثونا ما كانت أعمالكم في الدنيا.
Tọ́ àwọn aláìkọ́ àgbẹ̀ dákun, ẹ̀yin èèyàn yìí, iṣẹ́ wo lẹ̀ ń ṣe láyé nígbà tẹ́ wà láyé? Ẹ sọ fún wa, mi ni mo fẹ́ ká mú dání lọ lẹ́nu.
ويقولون
Àwọn tí ń fò kiri àlùjánnà wà ní tó.
خصلتان كانتا فينا.
Ẹ̀mí èèyàn tí bá ti ń wà ní gbọ́mú.
خصلتان.
Ìwà méjì náà là ń wù.
فبلغنا الله هذه المنزلة بفضله.
Látara àwa méjì ń látara àwa méjì lọ́lọ́run fi gbé wa dépò tá a dé yìí pẹ̀lú àlùbáríkà rẹ̀, pẹ̀lú àánú ẹ̀ ní o.
فيقولون وما هما؟
Àwọn aláìkọ́ wa béèrè pé ìwà méjì wo lẹ̀ ń wù tó ń gbé yín débi tẹ́ dé yìí, kò tẹ́ dé yìí tẹ́ fi rà nù lọ.
فيقولون كنا إذا دعونا نستحي أن نعصيه.
Àkọ́kọ́ ni pé tá a bá ti kà wá nìkan ní kọ̀rọ̀, ojú Ọlọ́run máa ń tì wá. Àyè fẹ́ ṣe lọ́hùn, a máa ń sá fún Ọlọ́run, àyè fẹ́ ṣẹ̀. Dhalika liman khashiya rabbahu. Ẹ̀rọ Ọlọ́run máa ń bà wá tó bá kà wá nìkan.
ونرضى بالقليل مما قسم لنا.
Ìwà kejì ni pé gbogbo tọ́lọ́ máa ṣe fún wa ti dùn, ó ti dùn mọ́ wa nú.
فتقول
Ọ̀pọ̀lọpọ̀ ń dá sí láyé, ebi la fi ṣe, ìyà la fi ṣe, àmọ́ inú wa dùn sí pé Ọlọ́run ló ṣe. Inú wa dùn sọ́lọ́run, Ọlọ́run yọ́nú sí wa. Àyè sì fẹ́ ṣẹ̀ ìwà méjèèjì nu. Wọn ò dákọ̀ ọ̀run àtàwẹ̀ o. Wọn ò dákọ̀ nákàlí, wọn ò dákọ̀ àṣírí kan, wọn ò dákọ̀ alúwà kan lọ títí o. Àgbà má kírun, àmọ́ ìwà dọwọ́ wa, a sì yọ́nú sí kádàrá.
فتقول الملائكة فحق لكم هذا.
Àmàlẹ́kà wa ní ajẹ́ pé kò tẹ ní ipò tọ́tọ́ sí yín nù, ẹ̀jẹ̀ àtẹ́wọ́.
Gbogbo Ọlọ́run fi wá sínú àwọn tó fi mọ̀nà.
Allahumma hadina fi man hadayt. Allahumma waffiqna fi man waffaqta.
Ọlọ́run fi wá sí gọ́ngẹ́.